wọn. Mi ò blame wọn o, etí tí wọ́n fi gbọ́ ni, ṣùgbọ́n kí wọ́n má bínú. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ jẹ́ kí àwa Yorùbá mọ̀, ọ̀dọ̀ ọmọ àlè Yorùbá pọ̀ tá a mọ bàbá, tá a mọ ìlú tí bàbá ti wá àbí ìlú tí a ti wá. Ṣùgbọ́n ẹni tó bá sọ wípé original ọmọ Yorùbá ni òun, bí àyè ṣe ń sọ̀rọ̀ tí wọ́n ń gbé mi sí pé àwọn fámìlì mi gbogbo ẹ̀ wọ́n nídìí ẹ̀, nítorí wọ́n ní tí a bá tú iṣu ẹ̀, tá a bá tú funfun, ẹ mọ́ gbọ́, ẹ mọ́ gbọ́, ní bu ẹni ìgbà ẹ gbọ́ statement ẹ kí ni statement pé ẹ mọ ìgbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀ sáwọn ìyá kankan. Ẹ ní sùúrù, ẹ̀yin lẹ́ béèrè, ẹ ní sùúrù. Ṣé ẹ rí kinní kan tí ẹ̀sìn àbáláyé, ẹ máa gbọ́ o, tí ẹ̀sìn àbáláyé bá dé lóníṣẹ̀ṣe, ẹ ní sùúrù, ẹ mọ̀, ẹ jẹ́ kí n ẹ jẹ́ mo ti already sọ fún
Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn àbáláyé. Ọláwálé, àwọn bàbá wo wọn
ẹ̀sìn ṣẹ̀ṣe ìṣẹ̀ṣe mo ti ẹni
A ní ẹ̀sìn, kò sẹ́sìn àbáláyé, point of correction.
Ẹ kí wàá ní ìṣẹ̀ṣe?
Yorùbá ní ìṣẹ̀ṣe.
Your tradition, your way of life.
Ṣé tẹ́ bá ti mọ nǹkan tó ń jẹ́ Yorùbá, tẹ́ mọ nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe, ẹ lè máa lọ.
Ẹ ní sùúrù.
Tẹ́ bá ti ní ẹ̀kọ́ ẹ̀kẹ́ padà wá.
Ẹ ní sùúrù, ṣe bí ẹ fẹ́ jẹ́ kéèyàn hundred ẹ̀yin sì ẹ try láti jẹ́ kí àwọn èèyàn gbogbo ṣe ẹ jẹ́ ẹ jẹ́ n sọ kíní kan fún yín, ẹ jẹ́ n sọ kíní kan fún yín.
Tẹ́ bá fẹ́ learn, tẹ́ bá fẹ́ learn, tẹ́ bá fẹ́ learn, tẹ́ bá fẹ́ learn, ẹ máa mute tẹ́ bá fẹ́ learn. Ẹ bá yẹ kán ṣàlàyé fún yín, kó jẹ́ pé ẹ̀yin tẹ́ fẹ́ learn lẹ́ tó máa ṣe àlàyé.
Gbogbo yín ó yá, kí ni jẹ́ ìṣẹ̀ṣe? Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kí ni jẹ́ ìṣẹ̀ṣe?
Tẹ́ bá fẹ́ learn, nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe ó ní Yorùbá ní ìṣẹ̀ṣe bá a ṣe ń ṣe nílẹ̀ wa, bí nǹkan tó pilẹ̀ ilẹ̀ wa bá a ṣe ń ṣe tó fi di èní elénìí, òní wọ́n ń pè ní ìṣẹ̀ṣe. So gbogbo ẹ̀sìn rádàràdà tẹ̀yìn sọ yẹ, Lárúbáwá ló ti wá àti Christian. So kò sí nǹkan mìíràn tó ń jẹ́ gbogbo rádàràdà tẹ̀yìn sọ yẹ. Ẹ̀sìn, a máa ń sin ewúrẹ́ ni, a dẹ̀ máa ń sin ajá.
Bàbá mi, ẹ jẹ́ n tún bọ́tù ẹsẹ̀ fún wọn. Ẹ jẹ́ n bọ́tù ẹsẹ̀ fún wọn. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe means your way of life. Bí ìdílé kọ̀ọ̀kan ṣe ń gbọ́, ìdílé kọ̀ọ̀kan ní nǹkan tó ń ṣe. Wọ́n ní àwọn òòṣà wọn tó ń bọ. Bíbọ́ dẹ̀ yàtọ̀ sí sísìn. A dẹ̀ pé òòṣà lọ́lọ́run, a dẹ̀ tún lè sin Ọlọ́run torí Elédùmarè ló ń sìn wá. So tradition and way of life in Saudi Arabia ló gbé wá tó pè ní ẹ̀sìn, tó wá ń fi tó yípọ̀ tó ń pè ní Islam. Òun ni nǹkan táwọn náà ń bọ. Is their way of life, ìṣẹ̀ṣe wọn ni.
So ṣórí gan nìyẹn.
So that is it. Kò ń ṣe pé bóyá ẹ̀sìn kankan.
Ẹ so
Eh,
So way of life
ṣe rí
ẹ jọ bàbá mi Ọláwálé, ẹ jẹ́ kán land, ẹ jẹ́ kán land kẹ́ tó sọ̀rọ̀.
ti Saudi Arabia òun ló gbé wá fún yín, ẹ accept. Tẹ́ ń pè ní tradition, tẹ́ ń pè ní religion. So ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá náà ló ní tiẹ̀. Tẹ́ bá dé Ìjẹ̀bú, kò sí bó ṣe máa kí Ìjẹ̀bú tí wọ́n ní kí Agẹmọ mọ́. So kò sí bó ṣe máa kí ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ní kí gbogbo nǹkan wọn, way of life wọn mọ́. So way of life oní àwa ní ẹ̀sìn orí àtòsìn Elédùmarè, Elédùmarè ló ń sìn wá. So according to what I know sọ, tẹ́ bá dé China, wọ́n ní way of life tiwọn. Tẹ́ bá dé Japan, wọ́n ní way of life tiwọn. Oníkálukú ló ní, but way of life Saudi Arabia ló wá gbé fún yín tó ń pè ní ẹ̀sìn tẹ́yìn follow lẹ́yìn, tẹ́ wá fi ń ba way of life ti àwọn forefather tí yín jẹ́. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn.
Bàbá mi Ọláwálé, mo ní kẹ́ tó di pé ẹ sọ̀rọ̀, kó tó di pé ẹ sọ̀rọ̀, ìyá mi Ọ̀ṣátọ́lá sọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kan.
Tọ́ bàbá bàbá ẹ ṣeun.
Èkíní, wọn ò ṣépè fún yín torí mo lísì sí wọn dáadáa. Ara wọn kan tó ń sọ fún yín ni pé wọ́n ní nǹkan tí ẹ bá ti mọ̀ nípa ẹ̀ kẹ́ má máa sọ. Mo wá rí yín sí ni pé ẹ wá síbí sìn, ẹ mọ̀ nípa ìṣẹ̀ṣe, ẹ mọ̀ nípa àṣà wa, but ọmọ Yorùbá ni yín. Nǹkan tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe ni pé eléyìí tẹ́ fi ń sọ pé àwọn èèyàn, àwọn òòṣà wa báyìí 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 báyìí, nǹkan tẹ̀yin ò mọ̀ tẹ́ wá ń sọ, ó máa kàbùkù sọ́dọ̀ yín.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí n
So ẹ jọ̀ọ́, ọjọ́ míì, no, ọjọ́ míì, nǹkan tẹ́ ẹ bá ti mọ̀ bí Amọ̀ṣálá ti sọ, ẹ má ẹ bá sọ nípa ẹ̀. Kẹ́ ẹ lè béèrè béèrè pé ṣe béèrè lọ́wọ́ bàbá wa web develop sí pé kí ni ìṣẹ̀ṣe. Nǹkan tó yẹ kẹ́kọ̀ọ́ béèrè níbẹ̀rẹ̀ nìyẹn, kó tó di pé ẹ wá bẹ̀ sí condemn àwọn òòṣà wa, tẹ́ bẹ̀ sí fẹ́nu àbùkù kàn wọ́n. So ẹ gbóhùn sókè ká gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ jẹ́ kí n repeat ọ̀rọ̀ tí mo sọ tí ìyá tí wọ́n fi dá mi lóhùn padà. Tí wọ́n bá lọ gbọ́ record náà, wọ́n láwọn screen record. Bẹ́ẹ̀ mi ṣe sọ nínú ọkàn mi, bó sì ṣe wá nínú ọkàn mi, mi ò bú òòṣà kankan.
Mi ò sì bú alálẹ̀. Mo sọ statement tó bí wọn nínú, mi ò gbàgbé. Mo sọ wípé wọ́n ń ṣe religion ní, which is ní China, which is religion titi wọn ni. And then mo sì clarify ọ̀rọ̀ náà láì bá kí any ẹ̀sìn lẹ́yìn, which is both Christian and Muslim. So mo wá ní pé tí ẹ bá lọ ọ̀dọ̀ àwọn bíi àwọn ẹni tí wọ́n jẹ́ aṣojú òòṣà, ẹ máa gbọ́ statement tí mo sọ, àwọn aṣojú òòṣà tí ó jẹ́ pé àwa tá a mọ̀ nǹkan kan tó jẹ́ pé a lè fẹ́ ní pé bóyá a fẹ́ lọ bọ́. Tẹ́ ẹ bá lọ ojúbọ ẹlòmíì, ń sọ wípé gbogbo wọn, tí ẹ bá lọ ojúbọ wọn, a rí ère tí wọ́n fi gold tí wọ́n ti fi build ní China. Mo sọ báwọn àbí n sọ báwọn?
Ẹ̀rọ
So mo wá sọ
Bàbá mi,
ẹ wà ní pè ní ẹ ní pè lóríṣà.
ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́ mi, ẹ mọ gbọ́ mi, ẹ mọ
Irọ́ àsọpá gbọ́ yín.
bàbá mi Ọláwálé,
mo ní pé ẹ ní sùúrù
Nǹkan
Ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
mọ́, ẹ jẹ́ land, ẹ jẹ́ kéèyàn land, ẹ ní jẹ́ kéèyàn sọ̀rọ̀, ẹ kàn máa tako yẹn ní problem tí mo máa ń ní pẹ̀lú ara.
ẹ jẹ́ Adélékè, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah, So okay.
Kò sí problem kankan. Tí wọ́n bá ń pè nǹkan wọn ní Buddha, ẹ pè ní Buddha.
Èrè tí mo sáà mọ̀ pé èrè mo ti dápẹ́ àwọn èsì wọn. So mo ní pé tẹ́rì tí wọ́n ti fi gold tí wọ́n ṣe tí ó wà very beautiful, in go against wọn. Mo ní àwọn ẹni tí wọ́n jẹ́ aṣojú àwọn òòṣà tó jẹ́ òòṣà tí ó jẹ́ pé àwa Yorùbá tí a nígbàgbọ́ lé lórí, yàrá ẹlòmíì wà very beautiful, expensive ju òòṣà tí wọ́n tún tí wọ́n lọ bọ̀ lọ. Ìn sọ ìn, ẹ dákun, ọ̀rọ̀ tí mo sọ láàrin yẹn, ṣé mo tàbùkù bo àbí mo ń try láti jẹ́ kí wọ́n regard àwọn òòṣà náà ju báwa gan ṣe lérò lọ? So ìn sọ, mo ní pé ojúbọ yàrá ẹlòmíì ní àwọn ẹni tí wọ́n lọ sójúbọ, yàrá wọn wà very beautiful ju ojúbọ lọ. Ìn sọ wípé which is mo ń try láti put àwọn èèyàn yìí pé kí wọ́n mọ kí wọ́n tún jẹ́ kí, because nǹkan tí àwọn èèyàn mọ̀ rí tí ó mọ̀ jẹ́ kí àwọn èèyàn tí wọ́n mọ̀ tí ó mọ̀ fa àwọn èèyàn mọ́ra pé, "Ah, this thing is very beautiful, àwa náà fẹ́ lọ bí, àwa náà fẹ́ lọ bí." Mi ò wrong wọn. I'm trying to back the òòṣà ìpètò, but àwọn ibi mo ṣe sọ bí ìyá yẹn ṣe, ibi tí wọ́n gbọ́ yẹn, òun ló múnú bí wọn. And then kí wọ́n má bínú tó bá jẹ́ wípé n tó bí wọn nínú ni mo fi ní pé wọ́n parọ́ mọ́ mi. Kí n tún sọ, tí wọ́n bá ṣe screen record, then kí wọ́n lọ tún gbọ́. Ẹ má bínú sí mi. Ìyìn bóòsà, ìyìn sì tó bẹ́ẹ̀ láti bóòsà, nítorí tí mo bá bóòsà lẹ̀ Yorùbá, mo ti bú èdè tí mò ń sọ jáde lẹ́nu. So ẹ rí i pé mo sọ statement náà lọ́dọ̀ wọn. Tí mo bá bú òòṣà, mo ti bú èdè tí mo, and then kò síbi tí mo fẹ́ lọ tí mo ti fẹ́ defend èdè mi tí mo bá ti ń bú òòṣà, because òun náà ni ó against mi. Ìgbà èdè tí mò ń sọ, tí mi ò bá back nǹkan tí wọ́n ń ṣe, ta ni mo fẹ́ back? Which is I'm ọmọ àlè nu mi ò. But bí wọ́n ṣe gbọ́, wọ́n gbọ́ sí upside down ní. Ẹ má bínú. So tí wọ́n bá wà online, that's what I want to just say. That's all.
Yorùbá tẹ́yìn náà fi gbé kalẹ̀, ẹ̀ gbé kalẹ̀ dáadáa ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe wá gbé kalẹ̀ ń sìn.
So wọ́n Wọ́n hàn ibi tá báwọn ṣe gbọ́ ni. Ẹ béèrè lọ́wọ́ bàbá tí wọ́n ṣe, wọ́n láwọn ṣe screen record. Tí wọ́n bá send ẹ̀ sí yín, tẹ́ ẹ bá gbọ́, ẹ rí i pé kò ṣe pé mo tàbùkù bọ ọ̀sà kankan.
Ẹ̀yin nǹkan tẹ́ ń tura àti sọ́nsìn ni pé kọ́ máa kọ́ kí àwa Yorùbá ká máa pọ́n òòṣà náà lé, ká máa beautify ẹ̀.
Yes, because mo make statement náà pé báwo
Kọ́ bẹ̀rẹ̀ sí ní kó lé káàkiri.
Wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́.
ẹ wọ So
Ibi tẹ́yìn wá wà, ibi tẹ́ wá wà ni o. Tẹ́ bá dé ibi bòmíì, tẹ́ bá rí bọ́ yín pọ́n òòṣà lé, bóyá ibi tẹ́yìn dé bẹ́ẹ̀, ọ̀rọ̀ tẹ́ ń sọ yín náà ọ̀rọ̀ ni, bẹ́ẹ̀ ibi tẹ́yìn wá wà ni. Tẹ́ bá dé ibi bòmíì, tẹ́ bá rí bọ́ yín pọ́n ilé òòṣà rè, tẹ́ bá rí bọ́ yín ṣe, ẹ̀yin bá mọ̀ pé ó ti yàtọ̀.
Ó possible. Because mo ṣe wà yìí But because mo ṣe wà yìí, mo ń kò sí ibi tí mo bá dé tí mo bá ń sọ̀rọ̀ yìí pé bóyá mo fẹ́ sọ̀rọ̀ yìí pé ká back, máa back èdè mi to the dead, because mo believe yìí pé èdè yìí náà lè èdè tó lè pọ́n mi lé níbi tí mo bá lọ.
Ó ju àwọn lọ.
Ìyìn wá lè gbédè lédè sórí kí wọ́n á mọ̀ ní pé mo fi èdè mi sábẹ́.
Bàbá Ọláwálé, ṣe rí
So bó ṣe jẹ́ nù, ẹ má bínú.
ibi anywhere, ibi tẹ́ tó bá wù tí yóò bá wù kẹ́ ẹ wà, ṣé ẹ̀ ń gbọ́ mi? Nǹkan tẹ́ ẹ fẹ́ rí kò lẹ̀ rí yẹ. Kò síbi tí òòṣà kankan tí wọ́n tó dọ̀tí kankan bí kankan.
Àwa ní eégún nílé tiwa dẹ̀ láwọn òòṣà ní eégún tiwa, aṣọ tuntun ló máa ń wọ̀ all the time. So nǹkan tẹ́ ẹ fẹ́ rí pẹ̀lú Islam lọ́tẹ̀ gbé lọ́wọ́, nǹkan tó fẹ́ jẹ́ kó kẹ́ ẹ rí ni ẹ̀ ń rí yẹn. Ẹ̀yin kọ́ lẹ́ sọ pé ká sọ kíni wa di gold.
Bed
So bí ẹ ṣe rí nìyẹn, kò dọ̀tí.
web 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 df, ẹ má bínú.
Ẹ̀yin ní kẹ́ lọ tún tilé tí ń ṣe ilé tiwa mọ́.
Sẹ́ẹ̀rí ń lè sọ̀rọ̀ àbùkù tí ó bá anything ẹni tá a bá jọ ń sọ èdè, àmọ́ ẹni tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó bá gbọ́n tí mò ń sọ yìí ni ó mọ̀ wípé mi ò fi sọ̀rọ̀ àbùkù sí anybody nílẹ̀ Yorùbá. Ẹni tó bá understand, tó bá digest ọ̀rọ̀ náà ni ó mọ̀ wípé normal tí wọ́n bá ẹni sùúrù, ẹ máa gbọ́ mi, tí wọ́n bá tiẹ̀ ń ṣe tó ń beautiful tẹ́lẹ̀, tí wọ́n ń ṣe tó ń beautiful, ẹni yìí ẹni tí ń bá yín sọ̀rọ̀ nísìnyí, ó still tún fẹ́ jẹ́ kí wọ́n tún máa gbìyànjú to make effort even tó bá ń bí yìí sọ wípé mo ní ẹ báwo ni, as in tí èèyàn bá sọ̀rọ̀, ẹ kọ́kọ́ listen pé ọ̀rọ̀ tẹ́ni yìí sọ só fi bú wa ni àbí ó tún fẹ́ fi jẹ́ kí n dá sí i.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ dúró ẹ. Ọláwálé.
Mi ò sọ pé ẹ pé bóyá oorun àbọ̀nba, mo ní wípé inú ilé yàrá tẹ́lòmíì sùn ni mo sọ o. Mi ò sọ, mo ní pé ó dáa, which is ibi tó ti lọ ń gbọ́ oríire. You have to be as in all. Mi ò bá jẹ́ o, nítorí bẹ́ẹ̀ tí ń ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń tún ti ń sọ̀rọ̀ bíi pé bóyá ẹ ní nǹkan míì nínú.
Ẹ̀yin ẹ fìyẹ́ ẹ̀yin ẹ fìyẹ́ lẹ̀, ẹ fìyẹ́ lẹ̀, ẹ fi ẹ rí pé bó ṣe ń ṣe bó ṣe sọ pé anywhere tí ibi tí nǹkan ìdọ̀tí bá ti wà, ẹ a máa kó lórí ẹni sìn.
Ah, ẹ wo, ó ti tó bá ẹ já gbàgbé lórí rẹ̀, ẹ já kó tẹ ẹ tẹ́ ẹ bá ti understand.
Anywhere tí nǹkan ìdọ̀tí bá ti wà, àìsàn máa ń yí bẹ́ẹ̀ ká.
Ẹ gbàgbé lórí rẹ̀. Ó ti tó.
And Mr.
Kò dẹ̀ sí àìsàn lẹ̀ Yorùbá whatsoever.
Webdev, Mr. Ọláwálé.
Mo ń dáhùn.
So.
Mr. Ọláwálé, kò sí ẹ lè rí ibì kankan. Ṣé ẹ rí ibì kan tó ti ní wọ́n mọ ère Ògún tó wá ń bọ, àbí ibì kan tó ti ní wọ́n mọ ère Ṣàngó tó wá ń bọ nílẹ̀ Yorùbá?
Ẹ jẹ́ n sọ nínú family mi, à ń bọ òòṣà. Ẹ understand?
Ẹ ó yá, ẹ sọ.
Tẹ́ bá dé Ìníṣà, tẹ́ bá béèrè pé ẹ ń béèrè Èjì Ògbè, ẹ̀gbọ́n dádì mi ni, ìbejì ni wọ́n.
Ok.
So àwọn ìbejì yẹn sì ní ìyàwó kan ni wọ́n fẹ́ láwọn méjèèjì, ọkùnrin ni wọ́n. But tòun ti bẹ́ẹ̀, ìwà lè jáde kí wọ́n á mọ̀ sọ wípé àwọn bí nísìn, due to pé mo jẹ́ mùsùlùmí, kí wọ́n á mọ̀ ní pé due to pé mo ti mu omi mùsùlùmí rí, because I don't have anything to do with it. Ẹ̀hẹ́n, because kó tó di pé àwọn nǹkan bẹ̀rẹ̀ sí ní sí ojú sí pé mùsùlùmí bóyá wọ́n fi fraud èèyàn ni, èmi ti mọ̀ láti kékeré mi. Kò í ṣe ẹnìkan ní ó sì wá mọ̀ mú wá láti fi against mi pé kinní kan, no, kò í ṣe ẹnìkan ló sì. Most of àwọn ẹlòmíì, wọ́n ṣe wáàsí fún wọn dé bẹ́ẹ̀ ni. Èmi kò sí anybody tó ṣe wáàsí fún mi, but due to wípé wọ́n ń sin òòṣà yìí tí wọ́n sì ń sìn tó ń fún wọn ní tí wọ́n fẹ́, táwọn náà sì ń wọ́n ń bọ òòṣà yìí tó ń fún wọn ní tí wọ́n fẹ́, àwọn náà sì ń ṣe pẹ̀lú èèwọ̀ rẹ̀. So ìwà lè ní pé nǹkan tí wọ́n ṣe yẹn, bóyá bí wọ́n ṣe níyàwó kan, àwọn méjì, kí wọ́n á ní tí wọ́n ṣe ò dáa. Ọ̀nà tí n lè fi sọ pé ọ̀nà tí n lè fi go against them ní pé àkọọ́lẹ̀ ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, and then láti ara tí wọ́n ń pè ní Ifá lọ́lẹ́ tí mọ ìgbésẹ̀ nínú ilé ayé rẹ̀. So kó tó wá di pé gbogbo yóò wá nísìnyí, mo ṣe wà, kò sẹ́ni tí tẹ́ ní ẹ fẹ́ béèrè lọ́wọ́ mi, I will give you an answer. I'm not going against nǹkan tí Yorùbá ń ṣe, but I'm trying to still talk more better on it. But the way person come for me like this is just like you have something, because just nígbà tẹ́ bá ti gbọ́ mùsùlùmí ni ẹ ti believe wípé, but ẹ̀yin gbogbo yẹ kẹ́ rántí fúnra yín, ẹ mọ̀ gbọ́, ó yẹ kí gbogbo yín náà rántí fúnra yín wípé
Ah, bàbá mi, àbọ̀rúbàbọ̀yè, ẹ má bínú pé mo járọ̀ mọ́ yín lẹ́nu o. Àbọ̀rúbàbọ̀yè, bàbá mi, ẹ kalẹ́ o.
àbọ̀ ẹ̀bọ sísá, ẹ ṣeun.
Ẹ ẹ kalẹ́,
Gbogbo àgbẹ̀.
Ẹ kalẹ́ mọ́.
mo kàn bá yín lẹ́nu ọ̀rọ̀, mo kàn bá yín lẹ́nu ọ̀rọ̀ ni, ẹ má bínú tí bá já wọlé, ẹ má bínú o.
Náà kò sí problem.
Ẹ má bínú. Ah, mo kàn gbọ́rọ̀ kan tẹ́ sọ pé ìbejì
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, látàárọ̀ network mi ò dá ní o. Ó ṣẹ̀ṣẹ̀
Ẹ
wípé
stable ni.
Àwọn asín ohun sọ̀rọ̀.
ìbejì ìbejì fẹ́ ìyàwó kan nílẹ̀ bo nìyẹn, bàbá mi, ẹ má bínú sá o.
Wàhálà.
Ní Nisha, ẹ tiẹ̀ má béèrè nítorí family mi, ẹ má béèrè question yín lọ́wọ́ mi. Ẹ má béèrè.
Àwọn ní fámìlì yín ni àbí?
Ẹ má béèrè question yẹn lọ́wọ́ mi, ó ti tó.
Ẹ má ẹ fẹ́ mú mọ̀ ọ̀rọ̀ ìdílé yín ni bọ̀, ṣé ẹ ever gbọ́ rí Apart from wípé ilé yín yẹn nìkan, ṣé ẹ ever gbọ́ nǹkan báyẹn rí ní neighborhood yín àbí níbòmíì? Ẹ má bínú, nílẹ̀ Yorùbá. Ẹ má bínú sá, mo kàn fẹ́ béèrè, ẹ má mo ò béèrè ti family yín, mo kàn fẹ́ make sure, mo kàn fẹ́ wá sure nǹkan kan ni.
Bàbá, ibi tí ẹ bá rìn mọ́ lèyàn mọ̀ mọ́. Ó tún lè lémi tó ti worst ju báwọn lọ tí ní mọ̀, so ẹ má béèrè gbogbo àwọn question yẹn lọ́wọ́ mi.
Èyí tèmi béèrè lọ́wọ́ yín, ẹ kàn down yes or no. Ṣé ti gbọ́ rí?
Mo ti rí èyí tó mo ti rí èyí tó tún worst jù báwọn lọ.
Ẹ má ẹ má ẹ má ẹ má ẹ ẹ dúró.
So ibi téèyàn bá rìn mọ́ lèyàn ó sọ mọ́. Ẹ má mọ̀ béèrè nǹkan tí sẹ́ẹ̀rì ẹ ti yóò ẹ̀yìn
Ṣebí ṣé tẹ̀yìn bá béèrè lọ́wọ́ mi, tí bá ti rí nǹkan rí, màá sọ fún mi pé yes, mo ti rí rí. Tí n bá dẹ̀ ti rí, màá ní pé no, mo ò tí ì rí rí. Ó simple now. Mo wà ní sọ pé ah, mo ò tí ì rí rí o kankan Bàbá mi.
Bàbá Adésínà, Bàbá Adésínà, ẹ jẹ́ ká respect privacy wọn. Let us respect his privacy.
Ẹ bọ bọ tán bọ́yẹ̀ ń sọ yẹn, bọ́yẹ̀ ń sọ yẹn, bọ́yẹ̀ ń sọ yẹn, ẹ jẹ́ kán sọ. Ṣé ẹ ti gbọ́ rí? Ṣé ẹ ti gbọ́ rí tó ṣẹlẹ̀ ní bòmíì rí?
Èmi náà ò gbọ́ rí.
Mo kàn fẹ́ mọ̀ ni, mo kàn fẹ́
Èmi náà ò gbọ́ rí.
ẹ̀yin fún ẹ̀yin fúnra
mọ̀ títí wọn nìyẹn, àwọn sọ̀rọ̀ títí wọn. Yorùbá, ọ̀rọ̀ Yorùbá lélẹ̀, tèmi dẹ̀ mọ̀ pé ìran mi èèwọ̀ ni.
ẹ̀yin
Ah, ẹ mọ̀ ní privacy wo nìyẹn?
ẹni sùúrù.
Privacy wo nìyẹn?
Ẹni sùúrù.
Ẹ ẹ kàn answer question mi, ẹ kàn tẹ bá ti answer question mi, màá kúrò lórí ẹ̀.
Ẹni sùúrù. Ẹ̀yin gangan ẹ̀yin gangan ṣé Kírísítẹ́nì ní àbí Muslim?
Ṣé èwo ni? Ṣé dandan ni? Ṣé Christian àti Muslim nìkan ló wà nílẹ̀ Yorùbá ni?
Mò ń béèrè lọ́wọ́ yín, ṣé Kírísítẹ́nì ní yín ni àbí Muslim?
Mo ń ṣe ìkànnì méjì.
Ẹ ṣe nǹkan kan nù méjèèjì. Daddy yín náà ò ṣe nǹkan kan, mummy yín náà ò ṣe nǹkan kan, kò sí nǹkan kan tẹ́ tẹ́ bá tí daddy yín àti mummy yín ṣe.
Ẹ rárá. Ẹ ọmọ ọlọ́jẹ̀ ọmọ ẹ, ṣé ẹ bèrè tí mọ́mì? Ṣèbí èmi lẹ bèrè? Ṣèbí èmi lẹ bèrè? Ọmọ ọlọ́jẹ̀ lèmi.
So ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Ibi téèyàn bá rí mọ lèèyàn ó mọ̀ mọ́. Nǹkan dáadáa ẹlòmíì, wrong tẹlòmíì ni. So ìgbà tẹ́ ń béèrè lọ́wọ́ mi nísìnyí pé ṣé mo ti rí níbòmíì, tí ẹ̀yin náà bá gbé kinní kan wá nínú family yín pé ah, nǹkan báyìí ṣẹlẹ̀ sí family mi, kí wọ́n á ní pé ṣé ẹ tún ti rí rí níbòmíì, tí ó pọn dandan kó ṣẹlẹ̀ níbòmíì ni ó lè.
Mo lè sọ fún yín pé no, mo ò tí ì rí rí. Màá dẹ̀ sọ fún yín pé yes. Mo question tí mo béèrè very simple and straightforward láti máa move lọ síbòmíì. Èyí tẹ́ fi ń sọ pé family, mo ò ní ìdèmí gan, everybody ló ní family wọn, kò yé yín, but mo kàn fẹ́ mọ̀.
Mo ti rí rí. Mo ti rí rí dáadáa.
Ẹ ti rí rí?
Mo ti rí rí.
Tí ọkùnrin kan, ọkùnrin méjì tó fẹ́ ìyàwó kan.
Tí wọ́n fẹ́ Èyí ń tiẹ̀ gan, èyí ń tiẹ̀ ọkùnrin kan, òun náà fẹ́ obìnrin méjì, ìbejì tiẹ̀ lọ́hún. Ọkùnrin kan ó fẹ́ obìnrin ìbejì.
Ìyẹn ẹ bàbá ẹ Ẹ má ẹ question tí bá
Èyí ò tún ṣe kí ni?
Ẹ dúró Mr.
béèrè lọ́wọ́ yín, question tí bá béèrè, ẹ mọ̀ pé question tán nǹkan tẹ̀ ń sọ, nǹkan tẹ̀ ń sọ yìí, ṣé mọ̀ pé ó ń run mí nínú ṣá?
Ẹ dúró, ẹ jẹ́ ń bá Mr. Ọláléwálé sọ̀rọ̀. Ẹ dúró, ẹ má bínú, bàbá mi Adésínà. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ẹ dúró, ṣé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ṣé Ifá ló wá sọ pé kọ́ ṣe ni àbí wọ́n ṣe nínú ti ara wọn?
Ṣé mọ̀ pé ó ń run mí nínú ṣá? Ṣé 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 ẹ mọ̀ pé nǹkan tẹ̀ ń sọ, ẹ kàn ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn kan.
Ni yóò dáa fún yín. Sẹ́ẹ̀rí ibi tó yẹ kí wọ́n béèrè lọ́nu.
Ẹ wá ẹ wá.
Ṣé Ifá ló ní kọ́ ṣe ni àbọ̀ ṣe ni wọ́n ṣe lẹ́dàánú
Àwọn tí wọ́n pe àwọn àwọn àwọn
Kò sọ̀rọ̀
ara wọn?
tí sẹ́ẹ̀rí àwọn tí
fa, ẹ fọ̀rọ̀ falẹ̀, bàbá mi, ẹ fọ̀rọ̀ falẹ̀. Ṣé ẹ fọ̀rọ̀ falẹ̀, bàbá mi?
Bí ọjọ́ ń béèrè
àwọn tí
Ẹ tẹ̀ kọ́kọ́ fọ̀rọ̀
ajá
wọ́n gbé ọ̀rọ̀
falẹ̀ nù.
àlàyé, mo gbọ́ àwọn èèyàn tó ń gbọ́ wọn yìí.
Ẹ fọ̀rọ̀ falẹ̀ nù, bàbá mi. Bàbá mi, má bínú, ẹ fọ̀rọ̀
Sẹ́ẹ̀rí
Mo mọ̀ nǹkan tí mò ń sọ o.
falẹ̀ nù.
Ó yẹ kí wọ́n béèrè pé ó yẹ kí wọ́n béèrè.
Èèwọ̀ èèwọ̀ ní nílẹ̀ Yorùbá. Irọ́, irọ́, ẹ lè ẹ lè ẹ lè.
Ẹ̀hẹ́n, Ẹ jẹ́ kí mi gbọ́ nǹkan. Ebi ó níbi tẹ́mi ń lọ, Mr. Adesina, ẹ jẹ́ ń gbọ́ wọn ta. Ẹ jọ, ẹ ó yẹ sọ.
Ok bàbá mi, ok bàbá mi.
Ó yẹ kí kẹ́ béèrè pé kí ni story tí èmi gbọ́ lórí rẹ̀ tó fi ṣẹlẹ̀. Kò yẹ kí n ṣe pé kò yẹ kí n ṣe pé kẹ́ wá máa béèrè, kò yẹ ṣe pé kẹ́ wá máa.
Question tẹ́mi béèrè lọ́wọ́ yín, ẹ dá mi lóhùn. Kí ló fà á? Ṣé wọ́n lọ síbì kan?
Kí ló dé tẹ̀lé dáhùn question straight? Ẹ dáhùn question straight now.
Òun náà ni mo fẹ́ dáhùn.
Ẹ dáhùn straight now.
Òun ni mo fẹ́ dáhùn.
Question tí mo béèrè
Òun ni
Ẹ jẹ́
lọ́wọ́ yín, ẹ dáhùn straight.
nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
kí àwẹ̀ ẹ jẹ́ káwé máa lọ.
Àwọn méjèèjì ìbejì ni wọ́n.
Ẹ jẹ́ kó máa lọ.
Àwọn méjèèjì ìbejì ni wọ́n. So wọ́n sì jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ń bọ òòṣà. So ó wá dàbí wípé nítorí ibi tí èèyàn ò sí, Elédùmarè wà bẹ́ẹ̀, wọ́n lélẹ̀ ni mo kó ọ̀rọ̀ kèrè sí ni tí ò bá lé kan ní òde kan.
Aláyé aláyé jádànù aláyé ó ti ń rún yàn nù.
So wọ́n ní pé wọ́n ń bọ ẹ máa gbọ́ ẹja tẹ́bàjà wọ́n ń bọ
Má nísìn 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 ní ó mo ó dà pé I no
Ẹ jẹ́
òòṣà.
go I no I no go
sọ.
So ó wá dàbí pé ẹ
dey respect you again o.
Bàbá Adésínà, ẹ jẹ́
Wetin dey talk for mouth now?
ń bọ̀.
So nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa nígbà yẹn sìn ẹ̀ sure, right?
ká sọ̀rọ̀.
Ẹ mọ̀ ń pa ẹ̀.
Ẹjọ́ sọ, ẹ jẹ́ ìjọ sọ nǹkan tó fẹ́ sọ náà. Ẹ jọ̀ọ́, Mr. Adesina, ẹ jọ̀ọ́. Ah, ẹjọ́ sọ̀rọ̀. Ó má dàbí pé wọ́n jọ sọ̀rọ̀. Ẹjọ́ sọ nǹkan tó fẹ́ sọ. Ó yá, ń gbọ́ yín.
So nígbà tó di pé wọ́n dàbí pé wọ́n bá wọn, bóyá wọ́n da ifá ni o, ibì kan náà ni wọ́n jọ, ibì kan náà ni wọ́n jọ gbé wáyé, ibì kan náà ni làwọn méjèèjì jọ gbé wáyé.
Mm.
So gbogbo nǹkan tí wọ́n bá sì jọ tí wọ́n bá fẹ́ jọ lò Wọ́n gbọ́dọ̀ jọ máa lò nǹkan ẹyọ kan náà ni bó ṣe jáde fún wọn nù.
Mm.
Nǹkan ẹyọ kan ni wọ́n gbọ́dọ̀ jọ máa lò.
Títí tó fi dórí ìyàwó.
Wọ́n gbọ́dọ̀ ṣé rí Ṣé rí nǹkan tó fà táwọn ẹlòmíì tí
Títí tó fi dórí ìyàwó.
Abomination burúkú.
nǹkan tó ẹni sùúrù, nǹkan tó fà tí àwọn ẹlòmíì tí wọ́n fi ń go against pé èmi ò go against ẹ̀, ìsì haramù ẹ̀ fún wọn nítorí èmi kọ́ ni mo ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Elédùmarè ló ní.
Bóyá mo ti gbọ́rọ̀ tẹ́ fẹ́ sọ.
Ẹ kàn gbàgbé lórí rẹ̀.
Bàbá mi àfijù Fá ti wà ń bì. Ẹ dúró, ẹ dúró.
Ẹ gbàgbé lórí rẹ̀.
Bàbá mi àfijù Fá ti wà ń bì.
Bàbá Afínjú Ifá, ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí i.
Wọ́n wá ṣàlàyé fún yín ibi tẹ́ ti gbọ́ ibi tó ti ṣẹlẹ̀ nínú Fá tí Fá ti sọ pé kí ìbejì méjì nítorí wọ́n jọ gbé ibi méjì wá, wọ́n jọ ń ṣe nǹkan kan, kọ́jọ fẹ́ ìyàwó méjì. Wọ́n ṣàlàyé fún yín ibi tẹ́ ti gbọ́ ibi tẹ́yìn ti wá bẹ́ẹ̀ tọ́ ẹ̀ tọ́ ti ní kó fẹ́ kí ìbejì méjì kó fẹ́ ìyàwó kan, kọ́jọ máa gùn lórí ìyàwó kan.
Ìyàwó kan.
Wọ́n á ṣàlàyé fún yín.
Àbọ̀rú àbọ̀yè.
Àbọ̀ ìbò ṣíṣe bàbá mi, ẹ káàbọ̀.
Àbọ̀ ṣíṣe.
Ah, mo tún gbọ́ tuntun o.
Gbogbo àgbọ̀.
Ok. Ṣe rí, ẹ ṣé bàbá mi, àṣẹ. Ṣe rí, wọn ò bá bí ìbẹ́ 16 kí àwọn 16 yẹn kán ní ibi kan náà, kò ever possible kó jẹ́ wípé gbogbo wọn máa ní ìpín kan náà. Kò possible káyàn mọ́ wọn papọ̀. Gbogbo wọn ló ní iṣẹ́ tó fẹ́ wá jẹ́ nílé ayé, ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ níṣẹ́ yẹn. Kò wá sí ọ. Ẹ jẹ́ kí n sọ wípé èmi ò tí ì pàdé ifá náà tó sọ wípé kí ọmọ ìyá méjì fẹ́ obìnrin kan. Nǹkan tí Ifá jẹ́ ká mọ̀ òun ni wípé obìnrin kan gan, èèwọ̀ ni kó ní ọkọ méjì. Nǹkan tí Ifá jẹ́ ká mọ̀ nìyẹn. Tá a bá wọnú Ọ̀yẹ̀kú Méjì, Ifá ní olókoṣẹ́ awo amẹ́kun, ọ̀rẹ̀rẹ̀ awo amẹ́wìí, miwímiwí mọ̀gbàmọ̀gbà. Ifá ń lọ kí wọn lótùfẹ́ rere títí dé mowó mọ́wọ́. Ǹjẹ́ Ifá mo kí ẹ nọ́tínọ́tí kò jẹ́ mi ní nọ́tínọ́tí. Ifá mo kí ẹ nọ́tínọ́tí kò jẹ́ mi ní nọ́tìmọ́tì. Ifá mo kí ẹ mòwèmòwè kó jẹ́ mi ní mòjòmòjò mòwèmòwè mòjòmòjò là ń kíra wa lálẹ́ fẹ́. Ẹ là ṣe pẹ̀lẹ́ o, ọ̀kan ń ta dúdú ra pupa, òtàjà ó fi ra dó, òtàdó fi rajà, bàbá bìlíyọ́ntìlì, bàbá bìlíyọ́ntìlì. Ǹjẹ́ ọ̀kan ṣopóró lobìnrin ẹ̀dú lọ́kọ? Ẹ ti get, ọ̀kan ṣopóró lobìnrin ẹ̀dú lọ́kọ. Kò possible nínú Ifá kí obìnrin kan kó ní ọkọ méjì. Is never possible. Now, ó lè jẹ́ wípé àwọn people yẹn lè wà nú ẹ̀sìn míì o, kọ́ máa ṣe, but wípé Ifá ló sọ yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ scrap yẹn, it's never possible. Kò dẹ̀ sóòṣà, because tá a bá máa béèrè lọ́wọ́ òòṣà náà, kò sí nǹkan tó òòṣà fẹ́ sọ lẹ́yìn ọ̀rọ̀ Ifá. So kò ever possible pé nínú ìṣẹ̀ṣe kí obìnrin kan ní ọkọ méjì, especially láti inú ìdílé kan náà, is never possible. Ifá ò gbà á.
Onílẹ̀ Yorùbá pátápátá.
So lórí ọ̀rọ̀ yẹn, bàbá mi, èmi ò gbà wọlé.
Ṣé ti wá Ṣé ti understand? Ok, ẹ ṣé gan bàbá mi. Ṣẹ́yìn èèyàn, ṣé ti understand nǹkan tí mo ń sọ nípa Mr. Ọláwálé? Mo béèrè lọ́wọ́ ní question tí mo béèrè lọ́wọ́ wọn, ọ̀tọ̀ ni nǹkan tó fi dáhùn. Mo ní nínú family wọn, ṣé wọ́n ti rí ibi tí wọ́n ti yọ tó ti gbẹ́ ère Ṣàngó àbí ère Ògún àbí ère Ọbàtálá tó wá ń bọ bọ́ ni wọ́n máa ń gbẹ́ ère tó jẹ́ pé ṣìgìdì ló máa ń bọ ní China àti ṣìgìdì tó Allah tó ń pè ní ṣìgìdì tó ń bọ. Wọ́n ti rí ibi tó ti ń gbẹ́ ère ẹ̀ tó jẹ́ pé òun ló ń bọ nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ ibi tó yí ọ̀rọ̀ lọ. Ẹ rí mọ̀ pé point tí mò ń sọ nípa ọ̀rọ̀ wọn ti ń fẹ́ máa jáde. Ẹ rí ibi tó yí
Jáde lóòótọ́ o.
Tó ẹni sùúrù, ẹni sùúrù, tó bá jẹ́yìn ni àti ríbi tí wọ́n ń béèrè tí wọ́n ń bọ́
ọ̀rọ̀ wọn ìgbà tí mo yí ọ̀rọ̀ wọ́n yí lọ síbi ẹ dúró, ẹ yí lọ síbi oníbejì pé ìbejì méjì. Ẹ dúró, ẹni oníbejì méjì, àwọn ìbejì méjì wọ́n fẹ́ ọkùnrin kan.
tí wọ́n ń
Wọ́n á ṣàlàyé fún yín nínú odùfá gan, èèwọ̀ ni. Èyí ni àwọn sọ pé wọ́n dífá fún wọn. Ifá ní kí ìbejì méjì pé wọ́n kéèyàn kí kó jẹ́ ìbejì 10 gan wọn ọ̀tọ̀ọ̀tọ̀ nípín, ọ̀tọ̀ọ̀tọ̀ la yan mọ́ wọn, kò possible.
Ẹni sùúrù. Ntí
Ẹ wá ń ṣe, ẹ wá ní nítorí pé wọ́n fẹ́ ó ṣẹlẹ̀ ẹnu family yín. Ẹ wá sí ẹ má bàyé jẹ́ ẹ̀yin ara bí. Ẹ má bàyé jẹ́ ẹ wá bíbí ẹni pé ń ṣe wá ẹ wá ń ṣe nǹkan bí kíní ẹ lè wá ń sọ àwọn nǹkan bá nǹkan tẹ́ ẹ bá mọ̀ dáadáa, ẹ má máa sọ.
Ẹni sùúrù, ẹni sùúrù. Èmi ò mọ nǹkan tó fà tẹ́ ẹ fi mọ. Sẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí ẹni sùúrù, ẹni sùúrù. Èyí ń tó ṣẹlẹ̀ tí mo sọ pé ó ṣẹlẹ̀, kò í ṣe pé bóyá wọ́n wí fún mi, kò í ṣe pé wọ́n wí fún mi. So tó bá ẹ̀yìn ìgbà tẹ́ ń béèrè láyé john, because àwọn ẹni tá à ń sọ yìí, wọ́n yìí kì í sọ ọmọ kékeré ayé john.
Tó jẹ́ pé ó possible kó jẹ́ pé wọ́n múlẹ̀ ní o, àwọn wọ́n mọ̀. So in go against anything tí wọ́n ṣe is their own life. So in sì lè ti torí èyí kí wọ́n á máa prove everybody wrong.
Bàbá mi Ọláwálé. Ok, bàbá mi Ọláwálé, it's an abomination ní Yorùbá land.
Ha.
Èèwọ̀, èèwọ̀ burúkú ni tí ò tẹ̀ ṣe etí mẹ́tẹ̀ gbúdọ̀ gbọ́.
Mo ti accept. Mo ti accept.
Bẹ́ẹ̀ ṣe sọ yìí, bẹ́ẹ̀ ṣe sọ yìí sin ẹjọ́, ẹ gbìyànjú kẹ́ lọ bá àwọn àgbààgbà lẹ́yìn sọ̀rọ̀ tó bá mọ̀ nípa ẹ̀. Èèwọ̀ tí wọ mọ̀lẹ́bí yẹn kí bẹ́ẹ̀ mo fi ṣépè o, kán lọ wá nǹkan ṣe sí. Kò sí nínú àṣà Yorùbá kókùnrin ọkùnrin méjì máa mọmi nínú àmù kan. Kò dáa, it's not a good thing. Nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn.
Kò sí problem.
Kódà ìmùlẹ̀ ò lè débẹ̀, kò sí ìmùlẹ̀ kọ́ lọ múlẹ̀ lórí àpáta pé a fẹ́ máa ṣe, a fẹ́ máa lo nǹkan kan náà, kò mean pé kọ́ wá lọ ti ara sínú ibì kan náà. Ìmùlẹ̀ ò débẹ̀, irú ìmùlẹ̀ wo ló fẹ́ débẹ̀ yẹn?
Ok, bẹ́ẹ̀ ṣe ti sọ fún mi yìí, mo accept. So èmi náà sì tún wádìí lọ́wọ́ wọn kí báwo ló ṣe ṣẹlẹ̀. So nítorí èèyàn máa ń pé gbọ́n ní èèyàn kí ń pé gọ̀. So gbogbo àtàjọ wà ní bíbí tó jẹ́ pé ẹ̀ ń come against me, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ bíi pé bóyá mò ń bọ́ àwọn alálẹ̀, ń bọ́ àwọn alálẹ̀, ń sì bọ́ àwọn òòṣà.
Ẹ ń sọ̀rọ̀ ère kan tẹ́lẹ̀ sí yìí.
Tèmi nù. Ẹ jẹ́ ká end ẹ̀ báwọn.
Ṣẹ́ lè
Ẹ jẹ́ end ẹ̀ ń bẹ̀.
Ok. Torí pé ẹ̀ ń sọ̀rọ̀ ère, ẹ̀ ń sọ̀rọ̀ ère kan sí yìí, bàbá yẹn, so mo mi gbọ́dọ̀.
Ẹ jẹ́ Ah, ìgbà tí wọ́n béèrè pé ṣé ó níbi tí wọ́n ti gbẹ́ ère tí wọ́n ń bọ, mo ní ó wà tí wọ́n ń bọ.
Ó yẹ ṣàlàyé ibẹ̀. Tó ti gbé ère Ògún, ère Ọbàtálá, ère Ṣàngó, tó dẹ̀ ń bọ.
Ah, kò í ṣe pé wọ́n gbére Ògún èyí. Ṣé mo lè mọ ère náà ni? That's what, ṣé mo lè mọ orúkọ irú ère tí wọ́n bọ ni?
Ìbáwọn yẹn la pè lóòṣà wa. Nǹkan tá à ń bọ nìyẹn.
Ṣé mo wá mọ èyí táwọn ń bọ ni?
Ṣé nínú Ṣé nílẹ̀ Yorùbá yìí náà lẹ ti rí tó tó ti gbẹ?
Ère wo lọ́wọ́ ni wọ́n gbé ère ẹ o?
Ẹ́?
Ṣé nílẹ̀ Yorùbá yìí náà lẹ ti rí tó ti gbẹ àbí?
Ilẹ̀ Yorùbá náà ni.
Bàbá mi àfi nǹkan tán nǹkan tán sọ ni pé wọ́n ní wọ́n fi òòṣà wa, wọ́n fi ń wé ère China.
Wọ́n wá ń bọ́ àbí? Ẹ ṣe rí.
Wọ́n ní àwọn China pé wọ́n máa fi gold ṣe tiwọn. Àwa òde kì í bọ ère nílẹ̀ Yorùbá. So nǹkan tí tán sọ nìyà, ká wá sọ ibi tán ti rí ère ti Yorùbá ọ̀ tán ti gbẹ tí ò ṣe gold náà, wá ń sọ̀rọ̀ Ṣàngó tán sọ gbogbo ẹ̀wọ̀n yẹn, ká gbóhùn sókè.
Okay. So ṣe rí, kò sí, ẹ jẹ́ kí n sọ báyìí, kò sí òòṣà tó jẹ́ wípé ìgbà tí ó fẹ́ paradà àbí tó fẹ́ padà lọ tó di ère kankan pé kó máa bọ̀ o. Ó lè fi àmì lẹ̀, ṣóyé yín? Àmì yàtọ̀ sí pé kó di ère. Tá a bá dẹ̀ wá gbẹ́ ère, bóyá a gbẹ́ ère Èṣù àbí a gbẹ́ ère òòṣà kan, if it is not for design, bí most times a kàn máa ń design ẹ̀ pé okay, tá a bá tiẹ̀ fẹ́ describe pé bóyá báwo ni òòṣà kan ṣe rí, à, ère wo ló fine báyìí nínú pálọ̀ yín yìí? À, Èṣù nìyẹn. À, ère wo ló fine nínú yàrá yín yìí? À, Ògún nu. A lè gbẹ́ ère bẹ́ẹ̀, ṣóyé yín? Tẹ bá wá rí ère nídìí òòṣà, kò mean pé ère yẹn gangan ló ń forí balẹ̀ fún, ṣóyé yín? Okay, tí n bá fẹ́ differentiate àwọn òòṣà fún àwọn ọmọ mi nísìnyìí, mo lè decide kí n gbẹ́ oríṣiríṣi ère pé okay, tí ọmọ mi bá ti sọ pé ó yá, lọ mú nǹkan báyìí wá láti ilé Èṣù, ó ti mọ̀ wípé ibi báyìí lòun lọ. À, lọ mú nǹkan báyìí láti ilé Ògún, ó ti mọ̀ pé ibi báyìí lòun lọ. Most times àwọn ère yẹn, nǹkan tí iṣẹ́ alágbẹ̀dẹ àbí kí ló máa ń pe àwọn tó máa agbẹ́gilére, nǹkan tí agbẹ́gilére bá ń rò lórí sometimes ló máa fi ń ya ère. Kò wá mean wípé ère yẹn gangan ni à ń bọ o, rárá. So tàbá, even if tẹ bá rí ère nínú ilé òòṣà, ó ti go through àwọn process kan, tó yé yín? Ó ti go through àwọn process kan, wọ́n ti change ère yẹn, ó ti di nǹkan míì, right? So ó kàn máa wà ńbẹ̀ as an icon pé tẹ bá ti débí o, tẹ bá ti rí ère yìí o, àbí nǹkan tí wọ́n gbẹ́ síbí báyìí o, Ẹ ti mọ̀ wípé ilé òòṣà báyìí lẹ dé. So ẹ máa rí àwọn ère kan bóyá tó ní ọ̀gọ́ lọ sẹ́yìn báyìí, tó torí orí ìbọn máa design wọn sometimes, ó máa ń orí wọn máa ń lọ sẹ́yìn díẹ̀, ó máa lọ bí ọ̀gọ́ báyìí. Ẹ máa ti mọ̀ wípé à, bàbá èṣù nìyẹn o. Ẹ máa rí àwọn ère míì tó bá yẹ pé wọ́n gbébọn dání, wọ́n má dà á. Ẹ máa ti mọ̀ wípé à, Ògún ló ń fi ló fi ń ló ń yà síbí báyìí. Kò ń ṣe pé bóyá bí àwọn òòṣà yẹn ṣe rí nìyẹn, but just as a description pé tẹ bá tiẹ̀ ti rí nǹkan báyìí, tí mo rí pé òòṣà báyìí ló wà níbí.
Bàbá mi, bíi portrait, bíi portrait.
So Ẹ bí portrait. So kò ń ṣe pé bóyá à ń forí balẹ̀ fèrè, rárá o, rárá. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Ṣèbéyàn ni wọ́n sọ̀rọ̀ sí tí wọ́n yànnà náà ọ̀rọ̀ fún àwọn ẹlòmíì àfẹ́ instead of explanation, a mọ̀ mú bínú wa, a mọ̀ mú ọ̀rọ̀ tí ó mú mẹ́lòmíì jábọ̀. Bí wọ́n ṣe sọ fún mi nísìn, tí ó bí mo ṣe ti store rẹ̀ sínú brain mi, tẹ́lómi bá béèrè lọ́wọ́ mi, màá tún lè ní more knowledge lórí rẹ̀ láti explain fẹ́lómi as Yorùbá. But instead of kí wọ́n pe èèyàn pé báyìí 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 ló ṣe rí o, ẹlòmíì ò kàn gbé ìjà wá ni. Báwo wá ni understanding fẹ́ wà bí báwo ni understanding fẹ́ wà nínú argument? Understanding ò lè sí bíbẹ̀ náà. Bàbá tẹ fún mi ní more knowledge, Ọlọ́run ọba olójú ni kò ní jẹ́ kọ́pọlọ yín jọba. Nítorí mo mọ̀ pé bá a ṣe jọ wà níbi bí gbogbo wa náà la gbọ́, ó sì lẹ́lòmíì tí ó mọ̀ tó ti mọ̀ ń sìn. Kàkà ká fi wá mọ̀ argue, ẹja mọ̀ fílẹ̀ fẹ́ni tó bá mọ̀ kó explain. Tí wọ́n bá sì explain, èèyàn gbọ́dọ̀ ní sùúrù. Kò ṣe pé kí mi náà mọ̀ ní rárá kò rí báwọn kò sí. No, Yorùbá la jọ ń sọ, I have to accept. Even kó jẹ́ pé mo ní tí n fi prove yìí pé mo fẹ́ against ẹ, no, I have to accept first. Then yìí ṣe àtún agbá research lórí rẹ̀. Tó bá dijọ́ mi tí mo bá rí nínú rẹ̀ ń ṣe àwọn wá pé à ń jẹ́ ìsàlàyé fún mi níjọ́ ìgbà tí mo tún gbá research bí mo ṣe bá ní, wọ́n tún wá explain nǹkan tó fà tó fi rí àwọn tí wọ́n á jẹ́ kó wá jẹ́ tó jẹ́ kó yá wọn, àwọn náà accept tí wọ́n tún wá gbá research ní tó fà tí knowledge fi máa ń lọ fà tó jẹ́ pé àwọn ọmọ ọmọ fi wá máa bá nu. Kò kí ṣe pé èèyàn ṣe àṣìsọ àbí ahọ́n gbẹ́ lómi kákẹ́ bẹ̀rẹ̀ sí ní hate against ẹ̀. Gbogbo ilé, ẹ má bínú tí mo bá ti sọ̀rọ̀ tó taba ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ìyá mi, ẹ má bínú gbogbo yín. Elédùmarè kò ní jẹ́ kí á tójú ilẹ̀ mọ́lẹ̀. Àwọn ọmọ àlè nú èdè Yorùbá tí ó wù wọ́n láti jẹ́ ká jọ sora pọ̀, láti fi jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, láti fi gba ilẹ̀ Yorùbá nítorí ẹ̀tọ́ wa, kí Elédùmarè kó bá kó fojú wọn hàn. Tèmi nu, mi ò go against gbogbo yín.
Afinju.
Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́.
Mr. Afinju.
Àbọ̀yè.
Mr. Afinju.
Yes, sir.
Ẹ jẹ́ kí n mo ti padà wá, mo ti wà nílẹ̀ ẹ̀kọ́ ṣe rántí.
Yes, mo rántí.
And the way that she present it in explanation yìí, ó ẹ really gbìyànjú. Mo tún wá ń kọjá lọ báyìí, mo tún wá rí pé ṣe wà online, mo tún ní kí n join ni. Ẹ jọ̀ọ́, ṣe lè introduce ara yín sí wa, because the way that ṣe ń sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ pé èèyàn tó wà lẹ́lẹ́n. Ẹ kàn fún wa, ṣé babaláwo ni, ṣé historian ni? Ẹ kàn introduce ara yín because ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde, ọ̀rọ̀ tó ní làákàyè ni. So mo kàn fẹ́ mọ̀ yín just a little bit. Ẹ ṣé.
Yes. Babaláwo ni mí. Babaláwo ni mí, writer ni mí. Mo máa ń kọ poems náà, mo máa ń kọ stories. Olóòṣà tún ni mí. So oníṣègùn dẹ̀ tún ni mí pẹ̀lú. So aṣáwó ṣòṣà ṣèṣègùn ni mí. Ìmọ̀ díẹ̀ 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 la rí lórí la ní lórí mẹ́tẹ̀ẹ̀ta. So,
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, bàbá mi Àfijúnfá.
bẹ́ẹ̀ ni.
Kí ló dé tí BJ International ṣe wá ń béèrè question yìí lọ́wọ́ bàbá mi Àfijúnfá?
Yes, sir.
Èmi rò bóyá Mr. Ọláwálé ló fẹ́ á throw question sí.
Kò matter, kò matter, ah ah, kò matter.
Mr.
No, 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 ó yé mi ọ̀rọ̀ tó.
Ọláwálé, Èmi àti
Wọ́n
Ẹ jọ̀ọ́, ẹ
Mr.
ti wá bí lẹ́ẹ̀kan.
má bínú.
Ọláwálé, mo ti wà mílẹ̀ nǹkan, mo ti
Ẹ
Wọ́n ti wá bí lẹ́ẹ̀kan.
wà mílẹ̀ nǹkan, àtijọ́
Wọ́n
ókè, wọ́n ti wá bí ókè.
sọ̀rọ̀, àtijọ́ ṣe everything. Then Mr.
Èmi ò èmi ò mọ̀
ẹ bàbá mi BJ,
Afinju dẹ̀kẹ̀ ní.
nígbà, ẹ má bínú.
ẹ bàbá mi BJ, ṣé rí bàbá wa Àfíjú tẹ rí yẹn, àwọn náà ló kó wa jọ síbí, ọ̀dọ̀ wọn làwọn náà ti ń kọ́ ìmọ̀. So kì í ṣẹ̀yìn nìkan lẹ recognize talent yẹn lára wọn. So bàbá wa ni wọ́n, ẹ bá wa respect wọn, ìmọ̀ wọn làwa náà fi ń ní. So bàbá wa ni wọ́n, babaláwo dẹ̀ sì ni wọ́n. So àká máa dé tó.
Ẹ kẹ́ lè mọ̀ pé èmi náà Ọpọlọ wà lórí tèmi náà. Mo dẹ̀ ní a little experience nínú ayé. But báwọn ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo wá, wọ́n sọ̀rọ̀ bí ẹni tó ní làákàyè tó dẹ̀ nímọ̀ ìjìnlẹ̀. Ṣe mọ̀? Ẹlòmíì kò bó bá yẹ sọ̀rọ̀, ẹ ò ní wá interested láti bá a sọ anything lórí platform, because platform tá a wà yìí, àwọn míì wọn ò mọ̀rọ̀ sọ, wọn ò mọ̀ bó ṣe máa present nǹkan séèyàn. Èèyàn tí ò bá téèyàn bá ṣe program, èèyàn tí ò bá bá ìjà.
Bàbá mi, bàbá mi, ẹ má sọ bẹ́ẹ̀. Bó ṣe yóò ní kálukú ló ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀. Ẹ má sọ̀rọ̀ lọ sí irú eré àti ẹ̀ sọ̀rọ̀ lọ sí wọn yẹn kó gbogbo wa náà lájọ wà níbí.
Alright sir.
Bẹ́ẹ̀ yìí náà ṣe wà náà ń sìn yín.
Alright, alright.
Ó ní àwọn ọ̀rọ̀ kan náà tẹ́ sọ ń gbà yín.
Mo kàn fẹ́ appreciate wọn ni. Mo kàn fẹ́ appreciate, mo fẹ́ appreciate Mr.
Ẹ kò appreciate wọn.
Finju ni.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ ṣé gan sir. Mo fẹ́ appreciate Mr. Finju ni. Ẹ jọ, ẹ máa iṣẹ́ gidi lẹ́ ń ṣe. Ẹ try, Ọlọ́run kò ní sú yín. Ẹ máa bá wa enlighten àwọn èèyàn wa sí i. Díẹ̀ díẹ̀ ni, díẹ̀ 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 làwọn èèyàn máa máa wọlé wá. Àwọn tó bá lè wọlé wá, tó yẹ kó orí fence ni wọ́n wà, tó wà lórí fence, tí wọ́n sí lọ́tún, tí wọ́n sí lọ́sì, tó wà láàárín. Ẹ má yẹ ká bá wọn jà, ẹ jẹ́ ká fà wọn mọ́ra, ká máa fi ìlànà hàn wọ́n. Tó bá yá díẹ̀ díẹ̀ ni gbogbo tó gbé dání wá gbélẹ̀. Kò dàbí àwọn alákatakítí oníjàgídíjàgan other side. Gbogbo àṣírí wọn náà lọ ti tú jáde báyìí. Gbogbo wọn táwọn èèyàn mọ̀ ló ti mọ̀ ń pa wọn. Kí ló fẹ́ sọ nípa ìṣẹ̀ṣe? Kí ló fẹ́ sọ nípa òrìṣà tó hàn tí ì sọ? Gbogbo ẹ̀ láti gbọ́ rí. But ohun tó ń sọ nípa Kùránì tí wọ́n lọ́wọ́ yìí, ohun táyé ò tí ì gbọ́ rí ni. Àwọn àṣírí ńláńlá ló ń tú jáde. So ẹ jẹ́ ká wọ ẹni tó fẹ́ rẹ̀ nínú oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí. Àwọn làṣírí wọn ò bò mọ́ báyìí, tó yẹ pé wọ́n fẹ́ bò ó, tọ́lọ́run ò dẹ̀ bò mọ́, tẹ́lẹ́dùmarè ò bò mọ́. Wọ́n wá ń bo oníṣẹ̀ṣe. Mo ń lọ káàkiri, mo ń lọ káàkiri, màá kọ́ dúró lórí platform, màá dúró like 2 minutes because mo máa là láti listen like 2 minutes kí n mọ nǹkan tó ń sọ. Wọ́n kàn máa ń sọ, wọ́n kàn ń sọ̀sọ̀kúsọ ni. Àtàwọn obìnrin tó yẹ pé wọn ò rí ilé ọkọ gbé, àtàwọn tí wọn ò níṣẹ́ lọ́wọ́, àtàwọn tó yẹ pé tí wọn bá gba ọmọlé kéwú, wọn ò lè jẹun. Development mélòó ló wà láàárín wọn bẹ̀ yẹn? Tí a bá dé Ìlọrin ọ̀hún, development mélòó ló wà ń bẹ̀? Ẹ wo bó ṣe rí. Èló ní income, turnover income state yẹn nìyí ẹ̀? Ìlú tó bá ti gbé àwọn ẹ̀sìn àjèjì bẹ́ẹ̀ yẹn, tó bá ti gbé sórí bẹ́ẹ̀ yẹn, àwọn ìlú yẹn wọ́n ń lọ síwájú. Ẹ wo nǹkan tẹ́sìn tó sọ wá dà ní Nàìjíríà lénìí. Wọ́n ti ń gbàdúrà kan tó bírú àwa pé Ọlọ́run, Ọlọ́run Elédùmarè, Ọlọ́run, Ọlọ́run, God Allah, God Allah, God Allah. But God Allah dey fail everybody because kò sí changes kankan. Ẹ máa gbé Bible fún wọn ní kó fi búra, ẹ gbé Quran fún wọn ní kó fi búra. Bàbá, gbogbo ẹ̀ náà òjé lásán ni. Àmọ́ ẹ bàbá, èèyàn á purọ́, àdẹ̀gbẹ́ Bible dání wà lẹ́mọ̀ kó ń parọ́. Ọ̀dẹ̀gbẹ́ Bible, wọ́n mọ̀ pé Bible lè ṣe kankan fún ẹ. Tó bá gbẹ déédéé oògùn àbí tó mú kọ́ ní kò mú radiator, ìwọ gan ẹrú máa bá ẹni wà sáré confess ni. Àti gbàdúrà gbàdúrà gbàdúrà, ayé Nàìjíríà ń bàjẹ́ ni. Wọ́n ti pe Allah, wọ́n ti pe Allah, wọ́n ti pe Allah, ayé Nàìjíríà ń bàjẹ́ ni. Ẹ̀wọ̀ ìtàn tẹ̀ pé lọ́jọ́ ìní. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àgbáyé pápátá ni problem yẹn wà, gbogbo àgbáyé ni nìkan tí wọ́n pápátá ni. But àwọn tó kù nínú àgbáyé, èèyàn ń rówó rà á. Ọ̀tọ̀ ni kíyàn kí nǹkan wọ́n, ọ̀tọ̀ ni kíyàn rówó rà á. A ní gbogbo àwọn tó yẹ pé ìlú wọn dẹ̀ ń da yìí pátá, ìṣẹ̀ṣe wọn ni wọ́n ń practice. Wọn ò gbé ànábì lérí. Ẹni pé ànábì Allah rán sí gbogbo àgbáyé. Ṣé Allah ò rán ànábì sí wọn ní India ni? Kó lọ sí India, kó lọ bá wọn, kó lọ preach bẹ́ẹ̀, kó lọ sí India. Ṣé Allah ò rán ànábì lọ sí China ni? Ṣé kò rán wọn lọ sí Korea ni? Ó ṣe jẹ́ kọ̀dọ̀ Áfíríkà lè wá gbé Allah sí dẹ̀dẹ̀ ń fọ́ sí Allah lé wa lórí. Ẹ lọ bá wọn náà ní India, ẹ bá wọn lọ, ẹ lọ ṣe wáàsí fún wọn ní India, ẹ lọ ṣe wáàsí fún wọn ní China, tó máa ní sọ kópa yín bẹ́ẹ̀. Àwọn tó yẹ kí Buddhist ni wọ́n. Ẹ̀yin àwọn àáfàá yín tó bá dẹ̀ sick ní Nàìjíríà, tí wọ́n bá ní owó láti wá sí United Kingdom or lọ sí America, ọ̀dọ̀ àwọn India yẹn tẹ́ ẹ pè ní abọ̀rìṣà, ọ̀dọ̀ ẹ lọ́ máa gbé àwọn àáfàá yín lọ. Hospital tó máa gbé wọn lọ, kán tó wọnú hospital yẹn, àwọn India wọ́n máa gbé ère wọn tó ń bọ, ère títí wọn tó ń bọ, tó ti gbé, tó gbé síbẹ̀, iwájú hospital wọn ló máa wà. Ibẹ̀ ló máa gbé àwọn ṣéèkì yín gbà, ibẹ̀ ló máa gbé àwọn àáfàá yín gbà, tó ti máa lọ ṣe operation fún wọn.
Ẹ rẹ̀ ní pé àwọn gangan la bọ̀rìṣà, ẹ ní pé wọn ò ní lọ àlùjánà. Ẹ̀ ń tẹ̀lé fẹ́ lálùjánà, ẹ lè dá nǹkan ṣe fúnra yín. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, kò sí nǹkan tí Islam mú wá fún wa kí pé láti wá fọ̀ wá sẹ́yìn, láti gba identity wa kúrò lọ́wọ́ wa. That is the idea. Wọ́n fẹ́ gba identity wa lọ́wọ́ wa ni kí wa máa jẹ́ Musa, ká máa jẹ́ Ibrahim, ká máa jẹ́ Muhammed. Plan wọn nìyẹn. Àwọn orúkọ Yorùbá wọ́n fẹ́ parun. Wọ́n dẹ̀ ń sanwó fún wọn ní oṣooṣù, ló ń sanwó fún wọn. Wọ́n ń kọ́ mọ́ṣáláṣí fún wọn, wọ́n ń kọ́ school fún wọn, wọ́n ṣe àwọn kan bẹ́ẹ̀ yẹn mọ́ ní school, ilé kéwú. Wọ́n ń kọ́ ilé kéwú fún wọn, wọ́n ṣe everything láti máa spread the ẹ̀sìn yẹn, because wọn ò lè pààyàn spread ẹ̀ mọ́ sí, wọn ò lè pààyàn mọ́ sí 21st century. But now wọ́n ń lo owó yẹn láti máa fi spread ẹ̀ by paying them every month. Ìwọ tó bá ti nílé kéwú, níye tó máa gbà every month. Wọ́n dẹ̀ wá fi ẹ̀sẹ̀ lẹ́sìn, wọ́n dẹ̀ fi ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ẹ máa wo kí mùsùlùmí máa lọ pọ̀ ọmọ Yorùbá kì í ṣe ọmọ ìyá òun, pé tó bá ṣẹ̀ sí òun lọ́mọ ìyá òun. Ah, mo lanu lẹ̀ lọ́jọ́ yẹn pé bàbá yìí alábòsí ni. Wàá bọ́ síta, wàá ṣe, wàá play drama kan, wàá tó bọ́ síbi kan, wàá tó play drama, kò ṣẹ́gun ṣẹ́yẹ. Ẹ wọ wọn, àwọn ọmọ aládé, ọmọ eléegun, ọmọ ẹlẹ́ran wá ń jẹgun. Ẹ kọjá kó máa fi àwọn Ògún búra ní Nàìjíríà, àwọn Ṣàngó, àwọn kìnìún wa, kó máa yẹ kó máa fi búra. Ẹ rí i pé gbogbo corruption yẹn ó máa wálẹ̀. Àwọn tó bá jówó wa, àwọn tó ń wà tó bá wọnú Ògún kógun pa wọ́n dànù, gbogbo wọn máa súnra kìíní. Ẹ jọ, ẹ ń ṣiṣẹ́ gidi o, gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń host, tẹ́ ẹ̀ ń ṣe program yìí, I appreciate iṣẹ́ gidi lẹ́ ń ṣe. Àwọn ẹ gbọ́dọ̀ tọ̀, ẹ tẹ̀síwájú, ẹ má yẹ kó rẹ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́ ti liberate. Òótọ́ ni mo sọ fún yín. Àwọn mi ò lè wá sórí social media láti wá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́ ti yí ọkàn ẹ̀ padà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, because irúkọ báyìí mi ti ń expect kó ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Mo ti expect kó ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. But pàtàkì ráwọn èèyàn tó jáde bá a, inú tèmi dùn gan pé ah, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, wọ́n ti dàgbà báyìí o, wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ máa bógun kábíyẹ olórí burúkú Ìwó tó pèrè ẹ̀dẹ́ kábíyèsí tí ò lè ṣe kábíyèsí. Á dẹ̀ máa lálé Ṣàngó alá. Ó ní, "I despise them, I despise them, I despise them." Ìwọ tó yẹ pé ẹni tí ò lọ́jọ́ wájú tọkàn fi ọba bò láṣìírí, ó wọ́n zùn ní Canada ni nà, ṣóṣo rere ní Canada ni. Ìgbà tó wà ní Canada, ṣóṣo rere ní Canada ni. Ó wọ́n zùn ní Canada ni nà, kò ṣoríire ń bẹ̀ nà. Wọ́n fi ọba yẹn bò láṣìírí ni àwọn torí ẹ̀ ló yẹ ṣìwà wù, torí ẹ̀ ló ṣe ṣìwà wù. Àwọn à ń bú ànábì, àwọn à ń parí pé wọ́n ń bú ànábì, wọ́n ń bú ànábì, wọ́n ń bú ànábì. Ẹ̀yin ti bú Ògún, ẹ ti bú Ṣàngó, yóò tó gbé délé ayé náà ti ń bú ìṣẹ̀ṣe. Àwa gan bá wọn bú torí ìdílé Kìrìsìtẹ́nì lèmi ti wá. Mo náà rẹ kan gbá Ègúnnukó ló máa ń tẹ̀lé. Tó bá tẹ̀lé Ègúnnukó, tí mo sì mi bá rí wípé mo kí mo sì mi máa fẹ́ nà mí pa ni pé mo ń tẹ̀lé, mo lọ kí ẹni tó ń ṣe Ègúnnukó. Ṣé bá àwọn mentality bẹ́ẹ̀ yẹn tó ti gbé sí wa lórí? But pẹ̀lú àwọn program yìí sìn, ẹ ti liberate a lot of people. Gbogbo èmi tí mo sọ̀rọ̀ báyìí sí London mo ti ń wò yìí, àwọn kan wò yìí lamẹ́ríkà, àwọn kan wò yìí ní Canada, àwọn kan wò yìí ní Russia, wọ́n wò yìí káàkiri gbogbo àgbáyé. Ibi tí àwọn oníṣẹ̀ṣe tó mú ilé ayé délé nìyẹn. Gbogbo àwọn tó ń ṣe nǹkan tá à ń lò yìí sìn, oníṣẹ̀ṣe ni wọ́n. India oníṣẹ̀ṣe ni wọ́n, wọ́n ní tiwọn. China oníṣẹ̀ṣe ni wọ́n. Gbogbo pátá àwọn ló tún ilé ayé ṣe, àwọn ló ń tún ilé ayé ṣe. Kì í ṣe àwọn ní Allah, kì í ṣe àwọn Allah. Àárín nǹkan tó àwọn ní Allah ṣe, Allah ò ṣe nǹkan kan fún wa. Allah ò rí nǹkan kan ṣe, kò rí nǹkan kan báyìí tó ṣe. Àwọn oníṣẹ̀ṣe ló ń tọ́jú ayé.
Ọ̀ rí kankan pàtó sọ nípa Allah.
Tó bá fẹ́ travel, àwọn oníṣẹ̀ṣe òun, àwọn ní Allah òun, tó bá fẹ́ travel, tó fẹ́ lọ ṣe oríire inú ayé, wọn kì í lọ sí Pakistan náà, wọn ò ní lọ sí Afghanistan, wọn ò ní lọ sí Iran. Tó bá fẹ́ gba visa China, Canada, America, England, àwọn kèfèrí ló máa wá sọ́dọ̀ wọn láti wá ṣoríire. Wọ́n àtọ̀ lọ sí Pakistan, kọ́ lọ sí India, kọ́ máa lọ gbé bẹ̀ pẹ̀lú family wọn, kọ́ máa lọ gbé, because wọ́n mọ̀ pé kò sí àlàáfíà ń bẹ̀.
Ìlú tí ò dáa, ìlú tí ò dáa ló ń fún wọn láyé jẹ.
Kò síbi tí kò síbi tí Allah ti kò síbi tí Allah ti rule tàlàáfíà wà. Ẹ jẹ́ bá àlàáfíà wà.
Máa kàṣẹ́ ẹ̀ lò kásẹ̀ tó ẹ̀bí tó.
Ẹ jẹ́ bá pause ohun echo, ẹ jọ. Kò síbi tí Allah wà, kò síbi tí Allah wà tó ní tẹ̀lé tó ní fọkànbalẹ̀ nínú ayé. Ẹ lọ sí Somalia, ẹ lọ sí Chad, ẹ lọ sí Mali, ẹ lọ sí Guinea, ẹ lọ sí gbogbo káàkiri gbogbo ilé ayé tó ẹ pé mùsùlùmí ló jẹ́ high population wọn bí 90% or 95%.
Wọn ò ní ìsinmi ẹyẹ kan báyìí. Ogun lé ní ogun lọ́la ni, ogun lé ní ogun lọ́la ni, ogun lé ní ogun lọ́la ni. Wọ́n wá sọ fún wa pé ẹ̀sìn àlàáfíà ni. Kò ní àlàáfíà. I'm not sorry to say that. Kò ní àlàáfíà kankan. Àwọn Kìrìsìtẹ́nì yẹn tí wọ́n tẹ́ bá ti fún wọn ní ìdá mẹ́wàá, tí Kìrìsìtẹ́nì bá ti gbá tó bá ti fún wọn ní ìdá mẹ́wàá, àwọn yẹn tẹ́ ń fa wàhálà. Tó bá ti san, tẹ́ ẹ san ẹ̀rẹ́ ọrẹ owó ìpèsè owó ìdá mẹ́wàá, tẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ gbèsè ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ bó Jésù dọ̀la wọn ni wàá dání lò. Báwọn oníṣẹ̀ṣe kọ́ bó Jésù dọ̀la wọn ni wá wọn ni wàá dání lò.
Ẹ Ẹ mọ nǹkan tèmi fẹ́ add sí.
Mo gbọ́ yìí sà.
Contribution tèmi ni wípé, ṣé ẹ rí, inú mi dùn nígbà tí mo rí ètò yìí online, tí mo rí àwọn ọmọ Yorùbá tó ń turn up. Ah, inú mi dùn gan-an nítorí wípé àṣé mo á wò pé àṣé mi nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ ti ní àwọn orú nǹkan báyìí nínú tí wọn ò rí àwọn èèyàn tó máa ṣíwájú. Ah, inú mi dùn gan-an nítorí wípé bẹ́ẹ̀ mi ṣe ń defend, mi ò ń ṣe pẹ̀lú íńtánẹ́ẹ̀tì, èmi ń defend ìṣẹ̀ṣe ní ojú ayé gangan ni. Ẹ wá wò ó níbi tí orí àwọn èèyàn wa ò pè dé o. Ah, ọmọ ìyá èèyàn bá fẹ́ lè kọ̀yìn síyàn torí pé èèyàn ń defend ìṣẹ̀ṣe níbi tí àwọn òyìnbó tán ti bà wá láyé jẹ́ dé. Gbogbo àwọn nǹkan tiwa, àní àwọn àfa kan tún máa ń ṣe, wọ́n tún máa ń ṣe nǹkan kan débi wípé ó ti ṣẹlẹ̀ sí, tí ó ti ṣẹlẹ̀ lójú mi tí mo ti rí. Àfa kan dẹ̀ wà táwa mọ̀ tó jẹ́ pé bí ọ̀rẹ́ mi, tó jẹ́ pé normal normal àjọ ń jẹ àjọ ń mu ni nítorí oníṣẹ̀ṣe dé. Ó wá lọ síbì kan, òjò ṣú, òjò ṣú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ó dẹ̀ láṣìírí yẹn lọ́wọ́, ó bọ́ sí kọ́nà torí pé àwa mọ́ra wa tí kò lè fi nǹkan bò fún wa tá àjọ mọ bó ṣe ń lọ. Ó bọ́ sí kọ́nà, ó ṣe bó ṣe yẹ kó ṣe ṣe. Nígbò dẹ̀ máa bọ́ta ló bá lọ gbé Kùránì bẹ̀rẹ̀ sí ní kà lọ́la aláwọn lọ́la ànábì kíní kan bá kíní kan, wọ́n bá ka bẹ̀rẹ̀ sí ní ka Kùránì verse yẹn bọ́lá abẹ́ tó sì ń ṣe bẹ́ẹ̀ kékeré kan, òjò yẹn ò ní rọ̀. Òjò ṣú lóòótọ́ kò rọ̀. Àwa tá a jọ wà ń bẹ̀ a mọ̀ wípé bó ṣe ṣèrè. Àwọn èèyàn á lo, wọ́n á lo ohun àbáláyé àwọn bàbá wa, wọ́n á lo agbára wa, wọ́n dẹ̀ tún máa fi gbé ẹ̀sìn òkèèrè lárugẹ. Wọ́n dẹ̀ sì máa tún fi gbé ẹ̀sìn òkèèrè lárugẹ. Níjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn èèyàn, ẹ má jẹ́ kí ó mọ ní online ni o, ẹ má bá yàn já o, ṣùgbọ́n ẹ máa defend ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé, ẹ̀sìn ìṣẹ̀ṣe yẹn, ẹ máa defend ẹ̀ ní ojú ayé, kẹ́ẹ̀dẹ̀ máa fún àwọn èèyàn ní fact ìdí rẹ̀ tí ìṣẹ̀ṣe fi dáa ju ẹ̀sìn òkèèrè lọ. Ká ló bá ti mọ́ra òun rè òun rè ojú ìjà rè ńlá sa. Wọn ò lè fògùn búra, wọn ò lè fi èpè búra, wọn ò lè fi Ṣàngó búra, wọn ò lè fi ọbalúayé búra fáwọn olóṣèlú wa. Àwọn olóṣèlú gangan àwọn náà jẹ́ ohun èlò ní ẹ̀sìn òkèèrè yẹn jẹ́ fún wọn.
Ìṣẹ̀ṣe náà kì í ṣe ẹ̀sìn o, àti debunk ìyẹn náà. So ẹ continue, bàbá wa.
Ohun èlò lẹ̀sìn òkèèrè jẹ́ fún wọn nítorí wípé ìlú ò da, kò síná, kò sómi, kò síṣẹ́, kò sígbá, kò sáwo. Wọ́n wá rí direct attention wa kúrò lára government tó yẹ ká kọ́ dáhùn fún gbogbo orú kíní yẹn. Wọ́n wá fún wa ní false hope, wọ́n wá direct wa lọ sí ṣọ́ọ̀ṣì àti mosque. Ẹ wá lọ ń gbàdúrà fún iṣẹ́, òun gbàdúrà fún owó. Tóyìnbó ò bá lówó lápò, kò síṣẹ́ ni. Ẹni tó bá ability gan, tó bá ní ìpèníjà ara, ẹ̀tọ́ wà fún lóṣooṣù tó máa máa gbà látọ̀dọ̀ ìjọba, kì í ṣe láti máa lọ bá ti náà lọ ṣe kínní. So mo rí i pé àwọn gangan náà ń lo kinní yẹn gangan láti máa fi àwọn náà dẹ̀ ń ró ẹ̀sìn lágbára. Níjọ́ tá a bá yójú padà, tá a padà sí ẹ̀sìn ìṣẹ̀ṣe, ṣe bó ti ṣẹlẹ̀ rí, ó ń bọ̀. Inú mi dùn, ó ti ń bọ̀ díẹ̀díẹ̀ ni. Rome wasn't built in a day. Díẹ̀díẹ̀ ni. Ṣe bó ti ṣẹlẹ̀ rí, ẹ wo ńgbà Àgbẹ̀kọ̀yà, nígbà tó ń sọ̀rọ̀ bàbá wa kò giri, wọ́n dìde. Ìjọba padà lọ bá wọn dialogue ni, wọ́n bẹ̀ wọ́n ni, wọ́n bá wọn ṣe, wọ́n bá wọn sọ̀rọ̀ ní tùbí ìnùbí, wọ́n bẹ̀ wọ́n torí agbára wọn ò ká. Ẹ mọye sọ, ẹ mọye ológun tó kú ni. Yorùbá kì í pariwo nítorí ẹ mọ ń wò pé ńgbà ẹ mọ nǹkan tó ń jẹ́ Yorùbá, nítorí àwọn èèyàn dẹ̀ ti jìnnà sí ìṣẹ̀ṣe ni. Nígbà táwa wà ní school, táwa ní secondary school, láti mọ bí ìṣẹ̀ṣe ṣe rí. Ọmọ irú ilé táwa tíjà bá dé ní secondary school, àwa là ń ṣíwájú. Ṣé ọ̀bẹ ni àdá ni kinní kan tá à ń lò ń gbà yẹn? Ọmọ àwọn ọkùnrin kan kì í dúró, ẹnì kan kì í dúró ní méjì méjì. Àwa la mọ tá a jẹ tẹ́lẹ̀ kùn, gbogbo ohun tá a ti sín, gbogbo ìgbà kan, àwọn nǹkan tí Yorùbá ń lò láti máa fi defend ara wa nìyẹn. Ohun tá a lè lò tí ogun bá dé, ó wà. Ṣùgbọ́n nítorí wípé àwọn kan tó farapamọ́ sínú ìṣẹ̀ṣe, àwọn títì tí táwọn náà mọ̀, òun náà fi ń rú àwọn èèyàn jẹ ni ò bá jẹ́ káwọn èèyàn gan nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe mọ́. Oníjìbìtì ti pọ̀. Ṣùgbọ́n nígbà tí gbogbo wa bá wà ní ohun kan tá a gbà pé nǹkan báyìí ni à ń ṣe, tí Yorùbá jáde tán tán jáde tán, nítorí inú mi dùn pé àwọn pípù yìí náà sì ẹpọn wọn ti ń gbára wọn, sísọ òun wá ti kàn gírí. Yorùbá kì í déédéé jà, a ò gbà mọ́.
Ẹ má máa bu ẹnu àtẹ́ lu nǹkan àwọn bàbá wa. Báwọn kan náà ṣe sọ pé àwọn Lárúbáwá ló kọ́ wa ní, àwọn náà kọ́ wa ní bá ṣe ń kọ́ ábídí, àwọn náà kọ́ wa ní èdè wa. Pálapàla, ẹ̀ ń parọ́. Máa tún máa wò pé àwọn èèyàn wọn ló jókòó síwájú àwọn people yìí tí wọ́n ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ yìí. Agbára brainwashing nìyẹn. Wọ́n ti brainwash wọn àti wá dá ronú fúnra wọn gan, ó ti di wàhálà fúnra wọn. Báwo lẹ ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ látẹnu àwọn àáfà oníṣẹ́ tó ń ṣe ìyàwó fà ìyàwó mẹ́jọ, ọmọ rẹ̀ rẹpẹtẹ nílé kéwú? Ẹ béèrè pé ṣàwò ló ń ṣe, á níṣẹ́ àáfà. Ọ̀dọ̀ ẹni ọ̀dọ̀ yẹn lẹ ti fẹ́ gbọ́ òótọ́ nípa ẹ̀sìn. Àbí pásọ̀ tó ń lo private gbọ́ nípa ẹ̀sìn? Tẹ́yìn bá dẹ̀ fẹ́ sọ, tẹ́ bá fẹ́ sọ fún wọn nípa ẹ̀sìn òkèèrè yìí, ohun tó mú yín tí rùngbọ́n yóò rí rakafolo, ohun tó mú yín tẹ́ ẹ̀ múra bíi pásítọ̀, àwọn èèyàn wọn ò ní gbà yín gbọ́, wọn ò ní gbà yín gbọ́. Ìṣẹ̀ṣe á gbè wá o, ẹ má jẹ́ á padà o. Bá a bá ṣe ń defend ìṣẹ̀ṣe lórí ìlà, lórí ìtàkùn àgbáyé, lórí ayélujára yìí, ẹ jẹ́ ká máa defend ẹ̀ náà ní ojú ayé. Kì í ṣàfẹnujẹ́ o. Èmi ò fẹ́ ṣe, tẹ̀wọ̀n ò fẹ́ ṣe tèmi, òun ló ń fà táwọn people yìí fi ń ní agbára lórí wa. Ìṣọ̀kan wọn yẹn pẹ̀lú ẹnu kan yẹn, òun ló ń jẹ́ kán ní agbára lórí wa. Ó ń pe nǹkan wa ní kò dáa. Àtọ̀dọ̀ òyìnbó ló ti wọ́ wà, àtọ̀dọ̀ òyìnbó ló ti wọ́ wà. Nígbà tó pé black ló symbolize nǹkan tí kò dáa, òun nìyẹn, táyà nìyẹn, dúdú ni. Mélòó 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 lẹ tẹ̀ fẹ́ kà? Ohun tí ò bá dáa bẹ́ẹ̀, wo fíìmù gan, ohun tí ò bá dáa, dúdú náà máa náà fi ṣe. Tọ́ máa sin òkú, tọ́ máa ní kó fẹ́ kó lọ sọ́run dáadáa, aṣọ funfun náà máa wọ̀ fún. Ìjọ wedding, aṣọ funfun náà máa wọ̀ fún. Níjọ́ tọ́ máa fẹ́ ṣọ̀fọ̀, nǹkan dúdú náà máa fi ṣọ̀fọ̀. Òyìnbó nìyẹn, White House náà ń gbé, funfun náà sọ. Ó ti wọ́ wá láti ilẹ̀, dúdú náà sì ń bọ́ pé wọ́n tún wá gbéjẹ bẹ́tẹ̀ ẹ̀sìn òkèèrè yẹn lé. Wọ́n dúdú pé kò dá yẹn, ibẹ̀ làwọn náà ti fuck up. Àní mo sọ fẹ́ nìkan rí, ẹ̀sìn sóò wọ̀ lórí débi wípé ẹ̀ ń pe Ìlọrin nílùú Gèrè Álímì. Mo ní pé ṣé o dẹ̀ gbọ́ ìtàn? Ṣé o mọ̀ pé Àfọ̀njá gba Álímì láti bá a sin màálù ni, tó kó àwọn èèyàn wá rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ, tó gbẹ̀yìn tí wọ́n papọ̀, tó ṣígun sáfọ̀njá? Ó dẹ̀ ti late, tó wọ́n ti pọ̀, wọ́n ti pọ̀, wọ́n ti pọ̀ jù. Àti wípé ohun tó tún wá burú ni pé àwọn táfọ̀njá tẹ́ àwọn báyìí, wọ́n ti gbàgbá ìkan náà ni wọ́n ẹ máa defend the foreign influence lé against ọmọ ìyá yín. Mo ní ṣé o gbọ́ ìtàn? Ó lóun gbọ́ tó pé ìlú Ìlọrin, Ìlọrin ìlú Àfọ̀njá, Àfọ̀njá ìlú Ìlọrin ni, kì í ṣe ìlú Gèrè Álímì. Ẹni tó fi bí ṣúyàn, tó fi bí ṣúyàn, tó gbé ìjà dìde, tó kọ́ńkà ìlú yẹn, ẹ wá ní pé nítorí ó ti mú ẹ̀sìn yẹn dé pé à tó yẹ ká máa dúpẹ́, ká máa yọ̀ pé ó fi ẹ̀sìn Ìsìlámù. Ó rí bọ́n ṣe mú un dé ni. Ẹ̀sìn bìtìrẹ́yà, ẹ̀sìn tó fi ìdààmú wá, ẹ̀sìn tó fi bí iṣu olóore tẹ́ wá gbé lélẹ̀. Mo ní ẹ sọ̀rọ̀ ń pa kìíní yìí, níbo ló ti wá dà? Níbo ló ti dà? Ẹ jọ̀ọ́, bá a bá ṣe ń defend ẹ̀ ní online, ẹ jẹ́ ká máa defend ẹ̀ lójú ayé o. Sísọ̀hún tí kò gírí o. Àwọn people yìí, iṣẹ́ ẹ wá wo ìṣọwọ́ tó fi ń bímọ gan ga jù, ìṣọwọ́ tó fi ń bímọ ó pọ̀ jù. Ìmí àfáà mi ń bí 10, ìmí ń bí 12, tó máa bí rẹpẹtẹ rẹpẹtẹ bó ṣe pọ̀. Òfin aráàbù ni wọ́n ń tẹ̀lé. Báráàbù náà ṣe ń bímọ rẹpẹtẹ ni, ọmọ rẹpẹtẹ ni, ọmọ bẹ́ẹ̀rẹ́ ni. Ẹ lọ wò wọ́n nílọrin pẹ̀lú ṣúgà jankan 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 jankan, ọmọ rẹpẹtẹ ni. Gbogbo ọ̀nà ti do ní báárà tán. Ẹ wo ìwò náà, ẹ rí nǹkan tó máa
Ṣé ẹ mọ why? Ẹ jọ̀wọ́ mi ní ẹjọ́, ṣé ẹ mọ why tó fi wọ́n tẹ́?
Mi ò mọ̀ dí o, tó náà bóyá wọ́n fẹ́ kọ́ńkà náà ni, mi ò mọ̀, wọ́n lè pọ̀ ní o.
Ìdí ni pé wọ́n fẹ́ conquer the world ni, that's just it. They want to be number one.
Mo rò bẹ́ẹ̀ o.
They want to be number one in the world. So that ìdí tó wà ń bẹ̀ nìyẹn, kò sí nǹkan míì. Lọ́yẹ̀ lọ encourage ìyàwó rẹpẹtẹ. So the more tọmọ tó bá ń bí, the more tó ṣe máa expand the coast wọn, the more the population wọn máa pọ̀. That's just the idea. But at the end of the day, Boko Haram ló máa ń padà dà.
Bẹ́ẹ̀ ni.
Boko Haram life táwa ń sìn at this century.
Bàbá webdev, ẹ gbé ìyá Ajébùkúnmi wá sókè.
Ọmọ tí yóò bá lè tọ́ Ọmọ tí yóò bá lè tọ́.
Bàbá wa BJ International, Host, ẹgbẹ́ ìyá wa Ajébùkúnmi wọlé, Ìfánìkẹ́.
All right, sir.
So gbé ìyá wa Ajébùkúnmi wọlé and ìṣẹ̀ṣe ò kí ń ṣe ẹ̀sìn o, bàbá wa. So ẹ continue.
Okay sir. Okay.
Then mo ní ìbéèrè fún ẹ̀yin Tẹ́ ń sọ̀rọ̀, mo ní ìbéèrè, mo fẹ́ ka ẹ̀yin lẹ mú topic yẹn wá. Bàbá mi olórí burúkú ní Allah, ẹ̀yin lẹ mú topic yẹn wá, but mo wá fẹ́ ka wọ̀ dáadáa. Ta ló sọ fún wa lóòótọ́ nílẹ̀ wa wípé àwọn colour kan wọn ò
Ok, ṣe rí, wọ́n ní amúkùnrọ̀rù amúkùnrẹ̀rù ẹ ló wọ́ sórí àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ọ̀tọ̀ àwọn òyìnbó nìyẹn ti wá, ọ̀tọ̀ àwọn òyìnbó ni, òyìnbó ni. Nígbà tí racism ṣì ń exist lójú ẹ̀ gangan ni. Ah, ẹ wo, ẹ tẹ bá lọ, ẹ tẹ bá kàwé ìtàn dáadáa, ẹ wo àwọn King Leopold II, kẹ́ lọ wo nǹkan tó ṣe fáwọn èèyàn ní Congo. Ẹ lọ kàwé àwọn ìtàn nípa àwọn Kimpa Vita, kẹ́ lọ wo nǹkan tó ṣe fáwọn èèyàn. Kimpa Vita yẹn, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Kimpa Vita yẹn, ó ní agbára débi pé àwọn onílẹ̀ máa ń bá a sọ̀rọ̀. Ó kàn déédéé lòdì sí Christianity ni. Ó déédéé lòdì sí Christianity nígbà yẹn ni. Àwọn onílẹ̀ máa ń bá a sọ̀rọ̀ débi pé tó bá wá di nígbà tó yá, àwọn ìyá ẹ̀ force ẹ̀, wọ́n force ẹ̀ pé, "Ah, ìwọ nìkan o lè dáṣe," torí òyìnbó ló ń lù wọn pa, "Ìwọ nìkan o lè máa dáṣe kékeré o, má jẹ́ kán ṣe léṣe, má jẹ́ kán ṣe kinní kan fún." Nígbà tó yá, òun náà gbà láti máa tẹ̀lé wọn lọ sí kinní, òun náà tẹ̀lé wọn lọ sí church. Nígbà tó yá, tí wọn àwọn tó wọn sáṣẹ rí lẹ́sà, tó bá ti di every Friday, Fintakipa ó máa ń dákú, tó máa ń dákú, ó máa ń dákú fún bí i 5 hours sí 6 hours ní every Friday. Tó bá ti wá dákú yẹn, ó máa ń lọ bá àwọn ancestor ẹ̀, ó máa ń lọ bá wọn ṣe meeting ni. Nígbà tó wá máa dé, á dé, á bẹ̀rẹ̀ sí ní submission fáwọn èèyàn. Máa ti dá àwọn aláìsàn jọ síwájú ẹ̀. Fintakipa, ẹ lọ kà nípa ẹ̀. Kimpa Vita, ẹ lọ kà nípa ẹ̀. So á ti dá gbogbo àwọn aláìsàn yẹn ló máa mú lára dá o, pátápátá ló máa mú lára dá. Nígbà tó yá, àwọn òyìnbó rí wípé àwọn ti ń pọ̀ lọ́dọ̀ Kimpa Vita yìí, kí ló ń ṣẹlẹ̀? Ká ó dẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ wá sí nǹkan kan, pé kí ló dé? Nígbà tó yá ni wọ́n dì pàǹpà náà sọ pé àjẹ́ ni, pé agbára òkùnkùn ni ó ń lò. Agbára tiyín tẹ̀yìn ń lò tí kò ṣe é mú nǹkan lára dá yìí, kò lè máa ọ lára dá, kò lè ṣe nǹkan kan fáwọn èèyàn, àwọn aláìsàn rèé. Ṣọ́ọ̀tì ẹ̀ Kimpa Vita, wọ́n sún pẹ̀lú ọmọ ẹ̀ lẹ́yìn tó ló ti bímọ kókó ńgbà yẹn. Wọ́n sún pẹ̀lú ọmọ ẹ̀ lẹ́yìn, orí ìkúnlẹ̀ ló kú sí. Ó ti bímọ, wọ́n sún àtọmọ ẹ̀ lẹ́yìn, wọ́n sún ọmọ ọmọ lẹ́yìn ni. So ẹ wo King Leopold II, tẹ bá tiẹ̀ sì wo, ẹ sì máa rí àwọn tíyẹn, àwọn amputees tíyẹn gé ọwọ́ àti ẹsẹ̀.
Máa ń gé wọ́n ṣeré ni.
King Leopold ó pààyàn bíi 15 million, over 15 million Africa. Kí wọ́n sọ fún yín, tí wọ́n bá fẹ́ gé ọwọ́ tàbí ẹsẹ̀, ṣé ẹ mọ nǹkan tó ń kà?
Báyẹn ya wèrè gan.
Bíbélì náà ń kà kan tó ṣe Bíbélì náà ń kà kan tó ṣe ìdájọ́.
Bàbá. Bàbá. Bẹ́ẹ̀ ni, ṣé colour kan wà tí ò dáa?
Ṣé ẹ̀hún, mi ò rò pé colour kan wà tí ò dá o. Ṣe rí kíní yẹn, ọwọ́ òyìnbó láti adopt yẹ, nítorí pé bí nǹkan tí kì í ṣe tiwa, nǹkan ẹ̀sìn ti papọ̀ mọ́ àṣà. Nítorí wípé nísìnyí tá a bá máa ṣe ìgbéyàwó nísìnyí, ẹ rí pé white náà máa wọ̀ gẹ́gẹ́ bí ìlànà ìgbéyàwó àwọn òyìnbó. Ó ti nǹkan funfun, nǹkan ti sọ nǹkan, Bíbélì náà ló mú funfun àti dúdú wá.
Ẹ tún ti mú topic mi wá ò bọ̀, ẹ jẹ́ àkọ́kọ́ parí eléyìí.
Ẹ jẹ́ bàbá Fíjì fún ẹ jẹ́ kémi answer question.
Ok, ó yá.
Ẹ ṣe rí nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́ sí o, kò sí colour tí ò dáa, but ìdílé kọ̀ọ̀kan àbí ẹnì kọ̀ọ̀kan ńgbà míì a máa ní èèwọ̀ fún colour kan. Ẹlòmíì bóyá ó lọ tẹ ifá àbí nǹkan kan, àbí wọ́n rí nínú ifá, àbó lọ tẹ, àbí ó lọ ṣèwádìí ara ẹ̀, wọ́n lè sọ fún mi pé kó má wọ colour báyìí, bóyá aṣọ pupa ò bá lára mu, àbí kó má wọ nǹkan báyìí.
Bàbá tí kò yẹn mute o.
Ṣé ń gbọ́?
Mo wà pẹ̀lú Mo ń gbọ́ yín, but àwọn èèyàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? So wọ́n lè ní colour báyìí kò bá lára mu, bóyá dúdú ni o, bóyá fún ẹ, bóyá pupa, pé kó má wọ̀. So ìyẹn kò sí, generally kò sí colour kan tí ò dá nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹlòmíì personal, ó lè jẹ́ ìwò ẹ̀ nítorí oníkálukú ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lèmi mọ̀ tó ní èèwọ̀ ẹ̀. So nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni.
O gbọ́ atọ́ bàbá, o gbọ́ atọ́. Ṣe rí, ní ẹ jẹ́ kí n ṣe àfikún lórí àwọn ọ̀rọ̀ yẹn. Ṣe rí nílẹ̀ wa, normally kò sí colour kan tó bad, you understand?
Because even àwọn irúnmọlẹ̀ wa, gbogbo wọn ló ní colour tá fi ń represent wọn. Ṣe understand? So tí àwọn irúnmọlẹ̀ ò bá dẹ̀ bad, then there is no colour that is bad, because tá bá fi colour tó bad tá fi represent irúnmọlẹ̀ yẹn, basically à ń sọ wípé irúnmọlẹ̀ yẹn bad. Now ẹ wo èṣù, especially àwọn red and black táwọn èèyàn máa ń wò pé bóyá tẹ bá ti ta red àbí black síbì kan, ah, tẹ bá súnmọ́ bẹ̀ yẹn, ọ̀tá olúwa ẹ lè kú. It is just a lie, because èṣù, one of his colours is red, another one is black. Do you still know that this Eshu also has a color that is white? Same Eshu. Now, àwọn irúnmọlẹ̀ wa, oríṣiríṣi colour ló ń lò. Back in the days, what do we use colour for? Gbogbo kìíní yìí, a fi ń pàrokò ni.
Bẹ́ẹ̀ni.
Àrokò ni. Mi ì fẹ́ k'anybody súnmọ́ àbí kó wá ba oko mi jẹ́, mo ta nǹkan funfun, mo ta nǹkan pupa sí i. Mo sọ fún yín wípé ẹ má súnmọ́ oko mi ni, ẹ má boko mi jẹ́ ni, ẹ má súnmọ́ oko mi ni mo sọ. Ṣó yé yín? So gbogbo kinní yìí, back then, àrokò la fi ń pa. Tá a bá wá wo nǹkan dúdú, that is the best colour ever. Ṣe rí colour yẹn, colour dúdú tó bàjẹ́ yẹn is the best colour ever. Okay, ẹ jẹ́ kí n ṣàlàyé. We have dark skin colour, right? Now, dark skin colour yìí, ṣe mọ̀ wípé first of all, ó ń prevent wa from the sun.
Bẹ́ẹ̀ni.
Ó ń prevent wa from the rays of the sun. This same dark skin colour, àwa tá wà born with melanin, there are plenty reasons why our skin is great and wonderful. Tẹ́ bá wo àwọn funfun yìí, they wanna be like us. Wọ́n máa lọ sá ara wọn sóòrùn, wọ́n á pè ní they are tanning, they call it tanning, pé àwọn fẹ́ lọ ṣe suntan because wọ́n fẹ́ máa dúdú. Then irú DNA táwa ní, irú physiology táwa ní, àwọn òyìnbó ò ní. Irú body physique táwa ní, we can withstand anything. They have a limit.
Black don't crack.
Exactly. Tá bá tún darúgbó gan, tá a bá sọ age, tá a bá darúgbó débì kan, tá a bá sọ age fún yín, ẹ lè mọ̀ wípé, ah, ẹni yìí age báyìí ló jẹ́. Ẹ jẹ́ kí ara ẹ̀ funfun, ẹ jẹ́ kí funfun wọ 30, ẹ fẹ́ lè pè ní 60. So ṣe rí, even tá a bá wá fẹ́ wò ó wípé colour wo ló dá láàrin funfun àti dúdú, which every colour is good, but ẹ jẹ́ ká wò ó nínú dúdú. Ṣe mọ̀ wípé wọ́n ní tíṣu ẹni èèyàn bá ta, a máa fọwọ́ bò ó jẹ ni. Now, tẹ bá fẹ́ ṣe nǹkan, tẹ dẹ̀ fẹ́ kí àṣírí wà ń bẹ̀, ṣe you understand? Ẹ mọ̀ wípé inú alẹ́ lẹ máa fẹ́ ṣe, black, a dark situation, because ẹ fẹ́ káṣírí wà ń bẹ̀. Tẹ bá fẹ́ travel, ẹ máa jẹ́ kí everywhere fẹ́, ẹ ní fẹ́ sọ fẹ́yàn, because ẹ mọ̀ wípé tó bá wà in the light, positive negativity lè wọ̀ kó má lè, because àwọn èèyàn míì wọ́n ní etí tí wọ́n kì í fi ń gbọ́ rí. It's not their fault, wọ́n kọ̀ ní ni sometimes. Now, ẹ wá wo trying to do something great in the day and trying to do something great at night, èwo ló máa ń work? The day, funfun, tẹ bá wò dáadáa, funfun bíi pé wọ́n máa cast yẹn ni. It's like casting. It's like pé ẹgbẹ́ bọ lọ́sàn-án sí, ẹ mọ̀ wípé everybody máa wọ̀ pé ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni.
Ojú táyé.
Ojú táyé, good. So dúdú máa ń bàṣírí èèyàn ni. And mo kàn fi ń ṣe àpèjúwe ni o, kò ń ṣe pé bóyá colour kan ò dá o. Every colour is good. And nǹkan tó tún wá tí Ifá tún wá jẹ́ ká mọ̀ wípé gbogbo kinní yìí lọ ní ìtumọ̀. Ó kẹ́ wo nínú ilẹ̀ wọn tí a ní aṣọ pupa ìbòkú wọ̀sà, funfun ló fi ń sín, aṣọ pupa kì í bòkú wọ̀sà. Àwọn bàbá wa de kò ń ṣe pé bóyá àwọn mùsùlùmí ló wá kọ́ wa pé funfun ló yẹ ká fi sin yan. No, àti mọ̀, ó wà ní Ifá. Ifá ti jẹ́ ká mọ̀. Tí n bá rántí olúwo Ifá yẹn, Kíjìpá bíi ta parapara. Adé afọ́nrán lọ́jọ́ aṣọ wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Adé afún kẹlẹ̀, kẹlẹ̀ rèé, aṣọ pupa ni. Kẹlẹ̀, aṣọ pupa ni. Adé afún kẹlẹ̀ tí ń ṣọmọ ìkẹyìn wọn léńjẹ léńjẹ bọ́láwó ní ó ṣe kẹlẹ̀ lóru, kẹlẹ̀ ló tú. Aṣọ pupa ìbòkú wọ́sà. Tó bá tan òkú jẹ tán, a sì padà ẹ̀yìn. Ìjẹ́ kí ló purọ́ tó kú jẹ? Kẹlẹ̀ ló purọ́ tó kú jẹ. Bẹ́ẹ̀ ni Ọ̀yẹ̀kú Méjì ní bàbá wo.
Kẹlẹ.
Ọ̀yẹ̀kú Méjì ló sọ bẹ́ẹ̀. Ifá ti jẹ́ ká mọ̀ wípé báyìí ni ó ṣe ń lọ. So ṣe rí, first thing tí wọ́n ṣe ni wípé wọ́n demonize wa, then they imputed inferiority complex. They made us feel inferior pé nǹkan tẹ́ ẹ ní kò dáa, àwọn yín kò dáa. Tẹ́ bá wá wò, wọ́n tún wá ṣe indirect slavery, indirect slavery, indirect mental disturbance. Báwo lọ yìí ṣe? They now brought out books, they brought out movies, and then what they did there, they will not tell you that black is bad. They won't say it o. But tó bá ti wá fẹ́ ya Jésù, wá ya ní funfun. Tó bá ti fẹ́ ya angel, wá ya ní funfun. Tó bá ti fẹ́ ya Muhammad, wá ya ní funfun. Tó bá ti wá fẹ́ ya devil, wá gbé ní dúdú, wá gbé ní red.
Devil.
Bàbá wèrè làwọn pípọ̀ yẹn, bàbá wèrè ní gbogbo wa ta, bàbá wèrè ni wọn.
Indirectly, Indirectly, wọn ò need láti sọ fún yín. Indirectly, your brain is processing that anything that is black is bad. Your brain is indirectly processing it. They don't need to say it. Nínú fíìmù, tí pásítọ̀ bá ti dé tó ti ní Jesus, nǹkan funfun á ṣe fíàún, dúdú á ṣe ah. Indirectly, they are processing your brain indirectly because they know that tó bá máa sọ pẹ̀lẹ́nu, ẹ lè má gbà because it's your color. But if they indirectly implant it in your head, little by little, you will believe it. And that's why a lot of people today, they are bleaching their skin. It's not like as if they don't like their skin, but they feel they will look more beautiful if they are white, if they are light skinned. It is still part of the mental slavery. So sí wọn dúdú tí wọ́n wá yẹn, tí Olódùmarè dá wọn yẹn, tó fi bí wọn yẹn, they don't like it's not kò fresh until tó bá ti pupa. And tẹ bá wá pupa, ẹ mọ̀ wípé melanin tẹ ti lose yẹn, ẹ ti bíi pé ẹ expose ara yín sí ayé ni. Melanin yẹn ó ń bò yín from a lot of things. Okay, ẹ wá bleach tán, gbogbo ojú bá bẹ̀rẹ̀ sí ní red. Skin yín tó tight, tó thick tẹ́lẹ̀, á wá bẹ̀rẹ̀ sí ní loose. Stretch mark á wọlé fìà. Tí stretch mark bá ti wọlé, wrinkle á wọlé fìà, gbogbo ẹ̀ á wọlé, ẹ̀ wá rí gbẹdẹ gbẹdẹ. Ta ló ṣe ra wọn bẹ̀rẹ̀ sí? Ẹ̀yin lẹ ṣe ra yín o. So this thing is just indirect mental slavery. Kò sí colour tí ò dáa nílẹ̀ wa, kò sí. Every colour is good. There is nothing bad about anything. And I keep explaining wípé ṣe rí àwa èèyàn, àwa fúnra wa láàdá. Kò sí wípé bóyá nǹkan kan, òòṣà kan ò dáa, kinní kan ò dáa. Àwa èèyàn gangan láàdá. Èèyàn ò lè gbébọn sílẹ̀ ńsìnyí tí ìbọn kàn wà jẹ́jẹ́lì on his own, tó máa sọ wípé ìbọn pààyàn. It's not possible. But báwo ni ìbọn bá yín pààyàn, téèyàn bá ti lọ síbẹ̀ tó ti mú tó ti gbà ó ẹ̀hẹ̀n. So èèyàn fúnra ẹ̀ ni ò dáa, kò ń ṣe àwọn nǹkan tá à ń lò rárá. So just to say a few, kó má jẹ́ pé bóyá mò ń sọ̀rọ̀ jù, mo sì ní question fún yín, bàbá olórí burúkú ní Allah o. So but ní ṣókí. Ní ṣókí.
So ẹ ṣé, ẹ kú atótónu. So ǹjẹ́ alẹ́ lómi tó tún ní ìbéèrè? So ẹ ṣé, ẹ kú atótónu. So ǹjẹ́ alẹ́
Ẹ̀hẹ́n, mo ní ìbéèrè fún yín o, mo ní ìbéèrè o. So but mi mọ̀ net fóònù yín echo, bóyá kẹ́ swipe up, swipe down, àbí kẹ́ lọ sí WhatsApp kẹ́ padà wá. So ìbéèrè tí mo fẹ́ béèrè, because you were saying something and then you went into ọ̀rọ̀ ìgbéyàwó wípé tá a bá fẹ́ ṣègbéyàwó, a máa wọ funfun funfun kíní kan, yeah. So mo wá fẹ́ béèrè wípé Báwo ni relationship, ẹ jẹ́ ká wò bóyá a ṣe rántí bí a ṣe máa ń ṣe relationship back in the days. Báwo ni relationship máa ń bẹ̀rẹ̀ ní ìgbà wáṣẹ̀? Báwo ló máa ń ṣẹlẹ̀?
Tí n bá gbọ́ yín dáadáa, ẹ̀ ń béèrè pé báwo ni bí ìrẹ́pọ̀ láàrin ọkọ àtìyàwó, àbí báwo ni ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, báwo ni wọ́n ṣe ń ṣe kó tó di pé
Bóyá mo fẹ́ fẹ́ obìnrin kan sí i, báwo ló máa ń ṣẹlẹ̀? Bóyá mo rí obìnrin kan tí mo fẹ́ fẹ́ sí i, báwo ló máa ń ṣẹlẹ̀ tí màá fi fẹ́?
So gẹ́gẹ́ bí òye tèmi àti nǹkan tí mo gbọ́ lẹ́nu àwọn bàbá tó bí mi lọ́mọ ni wípé ohun tó sábà kọ́ mọ̀ tí mo gbọ́ dáadáa ni wípé ńgbà yẹn pé wọ́n máa ń yan alárinà. Alárinà yẹn máa dàbí intermediary tó máa ń jẹ́ ògbùfọ̀ láàrin àwọn méjèèjì. Òun ló máa gbọ́ tí ọkọ bá sọ fún pé lọ sọ fún ẹni báyìí báyìí pé nǹkan báyìí báyìí níjọ́ báyìí báyìí ká pàdé níbi báyìí o. Ẹ mọ̀ pé nígbà yẹn kò tíì sí bí àwọn communication device bí àwọn fóònù kankan tán lè fi, tàbí pé ẹ fẹ́ even gan lẹ́tà ò tíì dé, pé tẹ́ ẹ bá kọ lẹ́tà ránṣẹ́ kò tíì sí, kò sátẹ̀ ránṣẹ́ ńgbà yẹn, pé ẹ máa rán èèyàn sí èèyàn ni. Ìyẹn rí pé òkè lágbájá lọ bá mi bá èèyàn kan. Ṣé wá rí, ṣé wá alárinà yẹn, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin. Lọ́pọ̀ ìgbà gan alárinà máa ń jẹ́ bí ọ̀rẹ́, ọ̀rẹ́ ló máa jẹ́ sí ẹni yẹn pé bá mi bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀. Ìyẹn ló máa sọ fún, ìyẹn ló máa jábọ̀ fún gbà oníjọba báyìí báyìí òun ò ní sí nílé o, tó bá di ìjọba yìí ọjọ́ 3 òní tàbí òṣùpá 3, ẹ jẹ́ ká pàdé níbi ibi ìkórè kan tó lóun náà ń bọ̀ ńbẹ̀. So bọ́sẹ̀ máa ránra wọn síra wọn nìyẹn, ránra wọn síra wọn nìyẹn. Ìgbà mi ò lè sọ pé ó sick, ó ní ìdí nǹkan báyìí yẹn náà, bá mi fi bóyá ó tiẹ̀ rí lóde àgbà, bá mi fi iṣu yìí, bá mi fi ránṣẹ́ sí lágbájá, bá mi fi ránṣẹ́ sí tàmẹ̀dù. Nígbà tó bá yá, tó bá di pé ọ̀rọ̀ wọn wọra, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Yẹn náà máa fi sọ pé tí tọkọ bá mojú aya tán, wọ́n ní alárinà ayẹ̀bá. Wọ́n ní alárinà yẹn, intermediary yẹn, middleman yẹn á step aside torí ọkọ àti aya ó ti mojú ara wọn. Àti pé ìmíì tí mo tún rí ni wípé wọ́n tún máa ń fi ọmọ dọ́kọ, wọ́n máa ń fọmọ dọ́rẹ̀ẹ́, wọ́n máa ń fọmọ dọ́rẹ̀ẹ́, nítorí nígbà yẹn àwọn tó máa ń sábà fẹ́ra wọn, ó máa ń dàbí bíi bàbá sọ́mọ ni. Òun ló tún máa ń jẹ́ kí ìgbéyàwó ìgbà yẹn kí ó múnádóko, kó lẹ́sẹ̀ ńlẹ̀ gan, nítorí pé obìnrin ò lè ẹ́fà gbójú wo ẹni tó yẹ pé bíi ọ̀rẹ́ bàbá tó tó bàbá ẹ̀, kò lè ẹ́fà gbójú wo lójú. So ìbọ̀wọ̀ yẹn máa ń lówúra gan, ó máa ń múnádóko gan, máa ń fẹsẹ̀ múlẹ̀ gan, ìbọ̀wọ̀ yẹn máa ń pọ̀ gan. So bíi bàbá ni wọ́n máa ń sábà jẹ́ sí bí kọ́ ká lágbájá náà, òun náà ní oko, ó ṣe akíkanjú ọkùnrin ni, tí n bá fi ọmọ fún un, ìyá ò ní jẹ́, torí pé gbogbo ìgbà yẹn náà kò sí ọ̀n wáyé koko, ọ̀n wáyé mọ́ra, ọ̀n wáyé mọ́yà bíi tìsín pé mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, pé tí tọ́n bá ti ń jẹun, tọ́n wà òkè, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwo, onídìí kinní kan, orí ọwọ́ mú yọ, ó rọ́wọ́ yọ láwùjọ, nǹkan tó wà fún nìyẹn. Áfíríkà wà ò wá àwáyé máyà, pàápàá jùlọ Yorùbá àwáyé máyà. So ìwọ̀nba òye tèmi ní nípa bí ìgbéyàwó láàrin ọkọ kó tó di pé wọ́n ṣègbéyàwó ní o, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ try, ẹ try, ẹ try. Ọkùnrin tí ò bá ti lè bóbìnrin sọ̀rọ̀ yóò try, yóò lo alárinà, because ó mọ̀ wípé ẹnìkan máa wà tó jẹ́ ọ̀rẹ́ sí tó lè lò, ìdá ọ̀rẹ́ tiẹ̀ ọkùnrin tó nígboyà tó lè lọ bá sọ̀rọ̀, tàbí ọ̀rẹ́ obìnrin tó mọ̀ tó lè lọ bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mo wá ní béèrè, nígbà yẹn tá à ń lo system yẹn, right, tí ọkùnrin ṣì ń shy láti bá obìnrin sọ̀rọ̀, àbí àwọn tó tiẹ̀ nígboyà gan tó máa lọ bá sọ̀rọ̀ fúnra wọn nígbà yẹn, tó jẹ́ wípé rules and regulation wà, right, pé tó o bá tí wọlé ọkọ, o ò lè ṣe nǹkan báyìí, o ò lè ṣe nǹkan báyìí. Tó o bá tí wàá mọ àwọn òbí mi kọ́ tiẹ̀ mọ̀ wípé à ń fẹ́ra, o ò lè ṣe nǹkan báyìí, o ò lè ṣe nǹkan báyìí. Mo wá ní ìbéèrè lórí ẹ̀. Nígbà yẹn compared to now, àwọn ibo ni virgin pọ̀ sí?
Ṣé ní ilẹ̀ adúláwọ̀ àbí pé àbí
Ní everywhere àti everywhere gan.
Ah, ah, gbogbo wa la mọ̀ pé ọ̀dọ̀ wa ń bí ni virgin pọ̀ sí. Nítorí wípé
Kí ló dé?
Nítorí wípé àṣà wà, ìṣe dẹ̀ wà. Kò sí ọmọ tó máa fẹ́ lójú ti Dójú ti ẹbí ẹ̀ wípé à kán tọ́pà lágbájá gbogbo gàlẹ́gàlẹ́ ẹ̀ ọ̀hún bá ń lè à báwo ló ṣe fẹ́ ṣe ẹsẹ̀ àkọọ́lẹ̀ láti rìn láwùjọ.
Kí lẹ wá rò pé ó fà á? Kí lẹ wá rò pé ó fà á tí virgin ò fi wá pọ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn? Tí everybody ti lajú, tí every ọkùnrin sì gan kò kí ló fà á? Kí ló fà á?
Ṣe rí kọ́lọ́hún ṣàánú wa ni. Ṣe rí àwọn kìíní, ohun tó fà á ni wípé ohun tó fà á pọ̀ gan-an, ohun tó fà á pọ̀ gan-an. Àkọ́kọ́ rèé, ìjọba làkọ́kọ́, nítorí wípé ìṣẹ́ àmọ́ àwọn kan tó yẹ pé àwọn táwọn pé a lè fọwọ́ wọn sọ̀yà pé lóbìnrin lọ́kùnrin tẹ́pọ́n dáa, ṣùgbọ́n nígbà tí ìṣẹ́ pọ̀, ìyà ò dàbí ìyà kì í ṣomi ọbẹ̀. Àwọn èèyàn wọ́n fi ọ̀kan kejì, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi. Àti pé social media náà ò tún help. Social media, ohun tó ṣe, aburú tó ṣe ó pọ̀ ju rere ẹ̀ lọ, aburú tó ṣe pọ̀ ju rere ẹ̀ lọ o. Àti wípé àwọn tí àwọn èèyàn rí bí àwòkọ́ṣe, tán rí bí role model, wọ́n ti àwọn gangan náà ń ta ara wọn lọ́pọ̀. Ẹ máa gbọ́ pé lágbájá ó leak nude picture ẹ̀, tàmẹ̀dù leak sex tape ẹ̀ nítorí pé ó fẹ́ ta orin. Ìṣẹ́ ni kìdẹ̀ tó ń ṣe ìṣẹ́. Àwọn kan wà tó pé ńgbà tá a tọ̀ wọ́n lọ, tá a wo ibi tí wọ́n ti jáde wá, wọn ò jìyà, ṣùgbọ́n wọ́n ti rí i pé bá a ṣe ń ṣe nìyẹn. Ìjọba ni àwọn nǹkan tó yẹ kí ìjọba gan mójútó, wọn ò mójú síbẹ̀. So social media regulation, ó yẹ kó ní limit pé àwọn nǹkan kan ló gbọ́dọ̀ ṣe, àwọn nǹkan kan ló gbọ́dọ̀ ṣe. Lágbájá tó ṣe, nǹkan tá a ṣe fún rèé. Tàmẹ̀dù tó ṣe, nǹkan tá a ṣe fún rèé. Ẹni tó bá wá béèrè fún òun fẹ́ ṣe irú ẹ̀, òun náà ò ní ṣe.
Ṣé mọ̀ wípé Ṣé mọ̀ wípé ní Dubai, ṣé ń gbọ́?
Ok.
Ṣé mọ̀ wípé Dubai ó ní àwọn site kan tẹ́ ẹ̀ lè wọ̀? Tẹ́ bá lọ sórí site yẹn, kò ní lọ.
Wọ́n ti restrict ẹ̀ nítorí pé ẹ wọ́n máa ṣe ní Twitter ńgbà yẹn náà pé ọtọ́ ṣe fáwọn náà pé kò sí access. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ṣé wá mọ̀ wípé kì í ṣe gbogbo nǹkan yẹn ló fà á reason tí àwọn obìnrin wa àti àwọn ọkùnrin wa tó fi rán pé bóyá wò ó, mi ò fẹ́ lójú ti bàbá ọmọ Ọ̀rúnmìlà, ẹ dákun ní ẹ ṣe. So ẹ mọ̀ wípé kò ń ṣe reason yẹn ni àwọn ọkùnrin àti obìnrin fi tó fi wò pé wo wo nǹkan kan ò bá ṣẹlẹ̀, mi send anybody mọ́. Ṣé mọ̀ wípé ẹ̀sìn ló fà á?
Ẹ̀sìn náà pẹ̀lú.
Because ẹ̀sìn ti jẹ́ ká mọ̀ wípé a lè bullshit àṣà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn ti jẹ́ ká mọ̀ wípé, yeah, ẹ̀sìn ti jẹ́ ká mọ̀ wípé tó bá ti ṣẹ̀, tó bá ti ṣe nonsense, kó kọ̀ wọnú yàrá ẹlẹ́gbẹ̀ẹ́ kan tó kò ní, "Ah, Jésù dáríjì mi o," ó dẹ̀ ti wà òkè. Ẹ̀sìn ti jẹ́ ká mọ̀ wípé wọ́n ò bá máa bá ẹ ń lé, kò kan anybody mọ́. Ṣe rí, back in the days, it was a thing of great joy pé, ah, ọmọ mi wọ́n bá ń lé ní, kò sí nǹkan tí mo fi ṣe mọ̀ wípé ó ní àwọn àròkò kan táwọn ọkọ máa ń pa fún ẹbí ìyàwó tó bá bá nílé, tó bá dẹ̀ bá nílé. Àròkò yẹn sometimes ó lè mú bàbá yẹn dunnú pé yes, ah, iṣẹ́ mi ní iṣẹ́ tí mo ṣe as a bàbá, as bàbá ọmọ yìí o.
Sásán, bẹ́ẹ̀ ni.
Ah, kódà ìgbà yẹn gan ni bàbá yẹn tún máa ń nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ tó fẹ́ sílé pé, ah, ìyá yìí ò tọ́ ọmọ, bẹ́ẹ̀ ni abiyamọ ni ẹ́. Then àròkọ míì tún wá wà tó jẹ́ pé ó lè mú bàbá yẹn lé ìyá yẹn kúrò lólé tàbí
Nígbà bá jẹ́ pé òdì kejì ni.
Ó tún wá jẹ́ wípé ó máa ń wú àwọn èèyàn míì lórí wípé, ah, wọ́n bá Àbíkẹ́ lé, wọ́n gbọ́dọ̀ bá èmi náà lé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ understand?
Àwọn tó fi ṣe competition gbà yẹn.
But these days, oh, kí ló kàn wá? Back then, the adventure to get married, the adventure pé, ah, nǹkan tó wà pé, ah, èmi náà tiẹ̀ fẹ́ ìdùnnú, like, ah, báwo ni wọ́n á sọ, ẹni tó ń gbéyàwó wá bá kì í garùn, ìdùnnú, the zeal, the anxiety pé, ah, èní ni mo wá wọnú ilé pẹ̀lú ìyàwó. Ẹ understand? Tẹ bá wo Lísàbí, the movie, the recent movie tó ṣe lórí Netflix, ṣé mo wí pé bọ̀bọ́ yẹn ò tí ì báyàwó ẹ̀ sùn, Ọjọ́ ìyàwó gangan gangan tínú ẹ̀ ti dùn pa pé ah, gbogbo dẹdẹ náà lálẹ́ yìí, ọjọ́ yẹn ló wá gbọ́ wípé wọ́n ṣe nǹkan báyìí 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 fún ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹ̀ was so embarrassed débi point pé ó lọ para ẹ̀ ní. Good. Now, bọ̀bọ́ yẹn náà inú bí débi pé òun ló wá lọ bá àwọn ìlàríjà tó fi pa àwọn bíi 10 tí Lísàbí fi wá wò pé ah, so these people were just normal people. Tí bọ̀bọ́ yẹn ò bá wùwà yẹn pẹ̀lú ìbínú yẹn lọ́jọ́ yẹn, wọn ò ní
Wọn ò ní mọ bí ní strike wọ́n ṣe tó.
Exactly. But ẹni tí ò lóògùn, tí ò ní kankan, ìbínú nìkan pé ah ah, lọ́jọ́ ìdùnnú mi ẹ̀dẹ̀ bà ìdùnnú jẹ́ báyìí, òun ló fi pa àwọn people yẹn tó fi wò pé ah, so àwọn people yìí ò ju nǹkan lásán báyìí. Now
Bẹ́ẹ̀ tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe rọ̀ tó rè.
Ẹ wo level ìdùnnú tí bọ̀bọ́ yẹn ní sí level ìdùnnú táwọn èèyàn ní sí tó bá ti fẹ́ tó bá ti ṣe rí. Kò sí nǹkan kan tó lè dàbí àṣà wa, kò sí nǹkan kan tó lè replace àṣà wa, kò sí nǹkan kan tó lè replace. We have lost diamond, we have lost a lot of things, a lot. Àwọn nǹkan tó ń mú wa dunnú. Ẹ wo society nsìn, do you think anybody is happy? Nobody is really happy. We are smiling, yes, but nobody is really happy. Ẹ lè even ẹni tó ní billions gan, he is not really happy.
Bẹ́ẹ̀ni.
Because eventually tí ọ̀rọ̀ bá jáde, tọ́rọ̀ bá kan ọ̀rọ̀, tó bá sọ pé ìwọ gan ṣo bá yàwó ẹ̀ lé ni lóòótọ́, ó lè máa wò pé but nínú ẹ̀ òun náà mọ̀ pé ah, shit.
Ó mọ̀, bẹ́ẹ̀ ni.
Òun náà mọ̀. Ṣe rí ìdùnnú yẹn, it's a different thing lọ́tọ̀. Like, ah, mi ì mọ bí mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn, but ẹ jẹ́ kí n.
Mr. Finju, Mr. Finju, Ṣe rí civilization ó wà lára àwọn tó kó bá ilé ayé.
Yes, sir.
Ṣó ti yẹ nísìnyí tó yẹ pé gbogbo obìnrin sì di single mom? Science and technology ó wà lára àwọn tó kó bá àṣà tiwa náà, because nísìnyí ó easy láti connect pẹ̀lú anybody all over the world. Àwọn ọmọ mi tẹ́ pé wọ́n ní access sí internet, wọ́n ti ní access sí internet, wọ́n tún ọmọ láyé wọn, wọ́n ti mọ oríṣiríṣi. Irú àwọn ọmọ tèmi sìn 15 years ni wọ́n, wọ́n ò sí lórí internet.
Wọ́n download
Àwọn ọmọ tèmi, wọ́n ò sí lórí Facebook, wọ́n ò sí lórí any app kankan until tó bá pé 18 years. They are just 15 now. Ìbejì dẹ̀ ni wọ́n, ọkùnrin kan, obìnrin kan. Ṣó ti yẹ bó ṣe ní pé wọ́n ní right tó ń lo ìbò, bí mi ṣe ń darí ilé tèmi ó yàtọ̀. Kò sọ́wọ́ mi kankan tó wà lórí Facebook àbí tó wà lórí Twitter àbí tó wà lórí, kò sí lẹ́yìn lórí WhatsApp. Gbogbo nǹkan tó lè ń ṣe lórí mobile phone wọn pátápátá, gbogbo ẹ̀ nìyá wọn máa ń lórí fóònù ẹ̀, torí orí app kìíní Google ẹ̀ ló wà lórí fóònù àwọn méjèèjì. Kò sí website kankan tó máa lọ lórí fóònù wọn, ìyá wọn máa mọ̀. Èmi ò ní time fún yẹn. Ó máa mọ̀, ó dẹ̀ máa sọ nǹkan tó ṣe, ó máa sọ time tó bá ní kó lọ bed, tó bá ṣe lọ sí bed lálẹ́, 9 o'clock ló máa lọ sí bed. Wọ́n gbọ́dọ̀ wá kó.